Money, make I go poly. I go poly, but I no go class, daddy, I'm sorry. I don dey do yahoo.
I don dey take banku. Ọmọ pásítọ̀ ti wọnú ayé o.
Mommy just dey pray.
Daddy just dey pray for me.
Make e better for me. Daddy got that money. Make I go poly.
Hello.
I go poly, but I no go class.
Daddy, I am sorry.
I don dey
Hello, hello.
Dey take banku.
Ọmọ pásítọ̀ ti wọnú ayé o.
Mommy just dey pray. Daddy just dey pray for me.
Ah,
Make e better for me. Daddy got that money. Make I go poly. I go poly, but I no go class.
Daddy, I am sorry. Hello.
I don dey do yahoo. I don dey take banku.
Ọmọ pásítọ̀ ti wọnú ayé o. So sad.
Mommy just dey pray.
Hello, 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 hello. Ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ kálẹ́.
Money. Make I go poly. I go poly, but I no go class.
Daddy, I am sorry. Hello. Welcome to YSK Gist TV. Hello, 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 hello. Yeah.
Mommy just dey pray.
Ah, Mohbad. Olúwa ṣe kú nísinmi fún ẹ. Ẹ kúrọ̀lẹ́, ẹ kalẹ́, àjọkú déédéé àsìkò yìí. Sorry, sorry o. Gbogbo náà tí mo tàn sílẹ̀ yẹn is too much, it's too bright. Ah, sorry about that. Olúwa bá mi ṣe kú nísinmi fún ẹ o. Elédùmarè á bá mi tẹ́ ẹ sáfẹ́fẹ́ rere, Mohbad. Ó sad. Ṣùgbọ́n ẹ kí làwa lè ṣe? Àwa ò lágbára, a ní nǹkan kan. Ibo lọ̀rọ̀ yìí fẹ́ já sí? Ibo lọ̀rọ̀ yìí ń lọ o, gbogbo ẹ̀yin abiyamọ? Ibo lọ̀rọ̀ yìí ń lọ? Ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán, àjọkú déédéé àsìkò yìí. Orúkọ mi ni Ẹgbẹ́kẹ́mi Omítọ́lá. Welcome to YSK Gist TV. If today is the first time of joining me on my YouTube, please subscribe to my channel. And if today is the first day seeing my video, please always follow me on Facebook. Ìṣẹ̀dáyé, Ìṣẹ̀dá Ẹni, Yèyélúfẹ̀. As you all, my family knows me, Yèyélúfẹ̀. Welcome to YSK TV. Please subscribe to this channel and don't forget to go to Tọkọtaya Nígbà Ìwáṣẹ̀. Tọkọtaya Nígbà Ìwáṣẹ̀. Yes. Subscribe to that channel also. And please follow me. As you join me today, I would like you and I will beg you in the name of Eledumare, please share this video, love this video, comment. Comment. When I see your comment, that makes me feel good. Please, I want people to comment and let me know how I'm doing, if I'm doing okay with you people, or if I made a mistake, I need a correction. You all know that I will accept correction. I want people to correct me. Torí mi ò gbọ́n, mi ò mọ nǹkan kan. Tó àbọ̀lé kóòtù àkọ́kọ́, coroner court, kí ni bàbá Mohbad sọ? Bàbá Mohbad, bàbá wa sọ̀rọ̀. Ó mà sọ, bàbá Mohbad mà sọ̀rọ̀ o, bàbá Mohbad sọ̀rọ̀ jáde. Gbogbo wa ò ní fojú sunkún ọmọ sẹ́ẹ̀, a ò ní dààmú lórí ọmọ. Lágbára Elédùmarè, iná ọmọ ò ní jó ẹnìkankan wa. Láṣẹ ọba òkè, iná ọmọ ò ní jó wa, ìdààmú ayé ò dẹ̀ ní bá wa pẹ̀lú. Òjò jẹ́ ká gbádùn látòrú ń bí ó kọjá bẹ́ẹ̀. Yeah. Ìdààmú ò ní jẹ́ tẹnìkankan wa láṣẹ Elédùmarè. Ha, Mohbad, Baba Mohbad. I don't know why. Maybe because I later heard the full story about that man and Mohbad. I always felt bad for him. Always feel bad for him. Nítorí arọ́kùnrin pọ̀ lé ayé gan. Ṣùgbọ́n gbogbo bàbá kọ́ náà ló dàbí bàbá Mohbad. Ṣùgbọ́n a kì í rìn kórí má mì. Ohun tí bàbá Mohbad sọ ní court, and màá dẹ̀ lọ sórí àbúrò Mohbad náà sọ̀rọ̀ o. Àbúrò Mohbad sọ̀rọ̀. Ṣùgbọ́n kókó mi ni pé ń bo lọ̀rọ̀ Mohbad máa já sí. Gbogbo ẹ̀dá tó bá mọ̀ yìí pé a máa rí justice gbà lórí ibi tó gbọ́rọ̀ yìí lọ. Nítorí ojú tí mo fi ń wò ó ọ̀tọ̀. Mo máa ń bá àwọn èèyàn jà gan lórí ọ̀rọ̀ Mohbad yìí o. Mo ti bá àwọn èèyàn jà gan lórí ẹ̀. Mo ti ẹ̀ béèyàn kan jà. Nígbà tó sọ fún mi báyìí, mo fárígá pẹ̀lú ẹ̀, mo bá jà ni. Ó ní we shall see. Mo dẹ̀ sọ pé ire la máa rí. Bọ̀ ibi tí ọ̀rọ̀ yìí ń lọ báyìí, ah, ẹ̀rù Ọlọ́run ń bà mí. Àyà mi já o. Èmi ò tí ì point finger séèyàn kankan. I'm not in position to point my finger at anybody now. Ta lèmi? Bí irú èmi la wá ń sọ. Ṣùgbọ́n ó wù mí kí Mohbad rí ìdájọ́ òdodo. The way things are going now, the way I look at things. Ah, ṣé òṣìkà ò ní lọ lọ́fẹ̀ẹ́ lófò báyìí? Ṣé ọ̀rọ̀ Mohbad yìí, ṣé òṣìkà ò ní lọ lọ́fẹ̀ẹ́ lófò? Níbo lọ̀rọ̀ náà fẹ́ já sí? Ní ohun tó ń ṣe èmi gangan nìyẹn, pé níbo ni ọ̀rọ̀ Mohbad fẹ́ já sí? Nítorí gẹ́gẹ́ bí nǹkan bàbá ẹ̀ ṣàlàyé o, màmá ẹ̀ náà ṣàlàyé, màmá ẹ̀ náà ṣàlàyé. Ṣùgbọ́n màá kọ́kọ́ ka nǹkan tí bàbá Mohbad sọ níbí báyìí. Màá kà á torí pé mo copy ẹ̀ lọ́dọ̀, as usual, everybody náà ló mọ ẹni tó máa gbé fún wa. Ó níbi tó ní kálukú. Èmi ò kí, èmi máa ń lọ, mi ò lọ káàkiri. Tí n bá ti dọ́dọ̀ Gistlover, tí n bá ti rí nǹkan tí n fẹ́, tí n bá ti gbé yẹ̀wò, tí mo ti wò, màá wá lọ sórí news, Nigerian news. Tí n bá lọ sórí Punch, màá lọ sórí newspaper tí n bá rí pé ó make sense. Punch, Vanguard and other one tí máa ń lọ nìyẹn. Olúwa kó ṣàánú wa. Ìyá Mohbad, ẹ rí wípé despite the fact pé wọn jọ gbé, kábíyèsí ìyá mi, mo kí yín mà, ẹ ṣe kábíyèsí ọmọbìnrin lókun, mo kí yín káàbọ̀ sórí ètò yìí. Ẹ rí pé wọn jọ gbé, ọ̀tọ̀ọ̀tọ̀ náà ló ní kálukú máa rìn. Ìyá Mohbad lọ pẹ̀lú ìyàwó Mohbad, pẹ̀lú àwọn family ìyàwó Mohbad àtàwọn ọmọ ẹ̀. Bàbá Mohbad lọ pẹ̀lú ìyàwó ẹ̀, stepmother. Mo dúpẹ́ ìyá mi, thanks for the star. Ó mà ṣe o. Ah, Olúwa má dá wa lẹ́bi. Olúwa ò ní dá wa lẹ́bi. Iná ọmọ ò ní jó wa. Ṣùgbọ́n ṣáájú, mo tún ti délé ní èmi Aláròyé, awáyé wá rojọ́ ọmọ, awáyé wá jèrè ọmọ, àwáyé wá jẹun ọmọ. Nítorí gbogbo wa la máa jẹun ọmọ, la máa jèrè ọmọ, gbogbo wa la àjọ ní fojú sunkún ọmọ láṣẹ Elédùmarè. Adé Noble, thank you so much. Mo dúpẹ́ ìyá mi, thanks for the love. Yes, àwáyé wá jẹun ọmọ ní gbogbo wa. Èmi gẹ́gẹ́ bí yèyé Aláwòye, àwáyé wá bímọ, àwáyé wá tọ́mọ, àwáyé wá jèrè ọmọ, àwáyé wá jẹun ọmọ, àwáyé wá ṣeun rere nílé ayé ọmọ, àwáyé wá táyé ọmọ ṣe. Ẹ má bínú, màá bẹ̀rẹ̀ látòrí àwa obìnrin. Mo dúpẹ́ ìyá mi, I love you so much. Àwọn nǹkan kan máa ń wà tó bá ti ṣẹlẹ̀, àwa la máa gbà fẹ́lẹ́dùmarè. Ọlọ́run ò ní jẹ́ ká gbà kọ́lẹ̀ aburú o, àní gbà kọ́lẹ̀ ìbànújẹ́ láṣẹ Elédùmarè. Ṣùgbọ́n ohun tó mú mi pèdè pé níbo lọ̀rọ̀ Mohbad ń lọ, níbo ni ọ̀rọ̀ yìí fẹ́ end sí, ṣàmárí justice. Ṣé mo pé wọ́n máa tún wò pé kí ló ní ìsọkúsọ yìí tó ń wí léni. À ń wo àwọn òbí méjì, ṣùgbọ́n ìmọ̀ wọn ò dọ́gba, èrò wọn ò dọ́gba, ìjókòó wọn ò dọ́gba. A sì ń rí ọ̀tá nínú àwọn òbí méjì Tí trauma ńlá, tí àdánù ńlá ṣẹlẹ̀ sínú àyíká wọn, tẹ́lẹ̀dùmarè dẹ̀ máa bá mi rọ̀ wọ́n lọ́kàn. Àwọn nǹkan kan máa ń wà téèyàn máa ń gbàgbé fún nǹkan kan. Mi ò ní parọ́ fún yín. Ah, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó bí mi. Bí mo ṣe rí ìyá Mohbad àti bàbá Mohbad lénìí, inú mi ò dùn, inú mi kò dùn rárá. Àwa obìnrin, a níṣẹ́ tó pọ̀ láti ṣe. Àwa obìnrin, àwọn nǹkan kan wà tá a fẹ́ mójú kúrò, àgàgàgà tí ọ̀rọ̀ bá rí báyìí. If anything, any issue like this happen in the family, ìjà tá a bá jà fún ọdún 10, fún ọdún 15, tírú nǹkan ńlá báyìí bá wá ṣẹlẹ̀, tá a dẹ̀ tún sì mọ̀ pé a tún yìí ṣẹ́kù síbẹ̀, Olúwa bá mi dùn obìnrin yẹn nínú, Olúwa bá mi rọ̀ ìyá Mohbad lọ́kàn, á dẹ̀ bá mi tún ọkàn bàbá Mohbad, á bá mi tún ṣe, á bá mi tún ṣe. It's so sad to see both of them sitting separate and coming with different entourage. Nínú ẹyin ojú mi, bàbá Mohbad dàbí ọ̀tá ìyàwó Mohbad. Ẹ wò pé kí ló ní ìsọkúsọ yìí sọ. The way they walk into that court, the way they sat down, and tí àwọn òbí méjèèjì yìí, if they do not come together, àwa lè jà fún wọn. We outsider, we mothers, we fathers, we can fight for them, but ṣe mọ̀ pé àwọn gangan náà lè fight fún ara wọn, because onídìí ló máa ń wẹ̀. Mo dẹ̀ rí wípé people like to take advantage of little thing. Ó sì ń da, ó dùn báyìí, tó bá yẹ, ó máa sú àwọn èèyàn kan pé àwọn tá tiẹ̀ ń jà fún gangan, ṣe báwọn gangan náà bára wọn rẹ́, àwọn gangan náà kọ́ ní cat and rat. Ìyá Mohbad, oṣù 9 kàṣíkẹwàá ló fi gbé ọmọ. Yes, I feel for you gẹ́gẹ́ bí abiyamọ bíi tiẹ̀. Àánú ṣe mí because I look at you today. Ah, mo wò pé Olúwa má fi ikú pa ọmọ fún wa. Kò sí ọmọ tó kú lọ́wọ́ òbí tóbi ò kì í di jálajàla. Òbí máa ń di àkísà ní láì kì í ṣe aṣọ yíya. Ìyá Mohbad gan ò ná màmá. Ìbànújẹ́ ayérayé nìyí, ṣùgbọ́n mo fẹ́ justice kò yọjú. Báwo wá ní justice ṣe fẹ́ yọjú within these two people? I don't know, they might be talking to each other, but sometimes when things happen, you just want to keep some certain things, you keep it aside. You can a little bit show love. Ah, sister mi Yele Ogberigbe, thank you, ma. Long time. You can come out and let people look at you that there's this boy has bring both of you together, at least to say something, to have to communicate. Your communication, even if both of you were still fighting, but walking into that court separately, you and the Wunmi, Nafiu Bana, Babalayemi, thank you, sir. God bless you. Walking into that court separately, and you as a mother be on the side of your ọmọ ẹ, yeah, Wunmi, in-law ẹ, ọmọ ẹni, yes, ìyàwó ọmọ ẹni, ọmọ ẹni ní, ọkọ ọmọ ẹni, ọmọ ẹni ní, yes. Walking in with her and her family, then Baba Mohbad with his wife. Ìyá Mohbad, it's you that I will be calling. I'll call on Baba Mohbad, but I will call on you more. Má Jẹ́ kí ayé rí ọkọ ẹ tàbí kí wọ́n rí bàbá Mohbad bí ẹni aburú nílé àwọn Wùnmí. Mi ò sọ̀rọ̀ kóòtù o. Má jẹ́ kán rí bàbá Mohbad bí ẹni aburú nílé àwọn Wùnmí, nítorí ọmọ tẹ gbé dání yẹn máa dàgbà. Ìtàn wo lẹ fẹ́ pa fún pẹ̀lú gbogbo ọ̀rọ̀ pálapàla tó wà nílẹ̀ yìí? Ìtàn wípé ó fọmọ sílẹ̀ fún mi, ó lọ sílé ọkọ mi. Ṣé ìtàn tó fẹ́ kàn máa pa fọmọ tó gbé dání nìyí, ìyá Mohbad? Nínú Fani Fatima, ara Fani Fatima wà. Ṣé mọ̀ pé gbogbo nǹkan tó ní kálukú ń sọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ṣùgbọ́n torí pé mi jẹ́ ọmọ oko tí mi ò dẹ̀ kàwé, tí mi ì ní làákàyè púpọ̀, ọ̀rọ̀ mi máa ń yàtọ̀ díẹ̀díẹ̀. Ṣùgbọ́n ìwọlé sí kóòtù yẹn, bí ìgbà téèyàn tún ṣílẹ̀kùn yàrá ẹ̀ lẹ́fọ́ lè ní, nítorí àwọn tẹ́ ẹ sọ wípé wọ́n fogun jà yín, tán fìyà jẹ yín, torí pé ìyà ni wọ́n fi jẹ yín pẹ̀lú ikú tán fi pa Mohbad. Mo ti sunkún ẹ̀ fúnra mi, but mo máa control ara mi as much as I could. Àwọn tí wọ́n fìyà jẹ yín, tẹ́ ẹ̀ bá ṣọ́ra ṣe, ẹ lè rí wọn mú, ẹ dẹ̀ lè rí ìdájọ́ gbà, nítorí pé ẹnu yín ò kò, èyí fúnra yín ò rẹ́, ẹ dẹ̀ ń fi ìdí yín, ẹ fi ń lé ìkà lọ́wọ́. Ṣùgbọ́n bóyá nítorí pé mi ò gbọ́n, bóyá nítorí pé mi ò gbọ́n, èmi gẹ́gẹ́ bí ọmọ kékeré nínú obìnrin, ìyá Mohbad, màá bẹ̀ àwọn àgbààgbà tó bá wà nínú ìdílé yín kọ́kàn jẹ́ kí omijé yẹn ẹ fi sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ fi ìjà tẹ́ ń jà láti iye ọdún yẹn ẹ fi sẹ́gbẹ̀ẹ́ kan, ihun tẹ́ ń jà lé lórí gbòógàn, àwọn tó kù ẹ jèrè wọn, àjọ jẹun wọn lágbára Ọlọ́run. Ṣùgbọ́n lórí Mohbad yìí, tẹ́ bá ń ṣe báyìí continuously, tó bá ń lọ báyìí, ó kù sọ́wọ́ Ọlọ́run. Mo lè bá yàn bẹ́ẹ̀ tẹ̀, nítorí pé màjàdùmí màjàdùra ẹni. Àwọn tó ń jà fún yín, tó ń jà fún yín, tó bá yá máa rí. Ṣé mo pé ilé ayé yìí, ẹ̀mí a máa ráwọn èèyàn tó wà pé àwọn èèyàn kan dẹ̀ ti sọ rí pé ṣé báwọn náà na ọ̀rẹ́ yẹn. Ẹ má ṣe bẹ́ẹ̀ kẹ́ fìyà jẹ Mohbad pátápátá, because níbi tójú ọ̀rọ̀ yìí ń lọ, tẹ́ ẹ bá ṣọ́ra ṣe, ẹ kàn máa fìyà jẹ ẹni tí ò tọ́ ni. Ẹni àwọn tó wà behind ọ̀rọ̀ yìí gangan, ẹ̀ tí ìwà wọn jáde, ẹ̀ tí point at those people, àwọn tó wà behind ẹ̀ gangan. Ṣẹ́rí ẹ, ọlọ́pàá ni kinní kan ni. Ọlọ́pàá ń ṣe iṣẹ́ wọn, bọ̀ mú láti sọ tòótọ́ bí ọgbọ́n ọmọdé mi ṣe mọ. Ìyá Mohbad, ẹ pa ìbínú rẹ́, ẹ má jẹ́ kí Wùnmí kó rí ọmọ, kó rí bàbá Mohbad bí aláìdáa. Ìgbà tí ojú ń pọ́n igún, awòdì bàbá Mohbad bá ọmọ ẹ̀ rà. Àánú bàbá yẹn ṣe mí. Ìyá Mohbad, àánú ẹ̀ ṣe mí o, nítorí wọ́n ló dẹ̀jẹ̀ lé nǹkan ẹ lórí. Mo dẹ̀ mọ bó ṣe rí, ẹ̀gbẹ́ ń ro ẹ́, ẹ̀yìn gan ó ní kí ló gbọ́dọ̀ mọ irú ọmọkùnrin tó jẹ́ pé ológo yẹn tó tún wá jẹ́ pé alágbára ọmọ ni wọ́n ṣe máa ń dàyàn láàmú nínú oyún. Yes, àánú ẹ̀ ṣe mí o. Ṣùgbọ́n níbi tó dé dúró yìí, ẹ má gba ohun tí ò dá láàyè. Tó bá máa di next court, ẹ ṣe jókòó kẹjọ fẹnu ko ẹnu lórí ọ̀rọ̀ Mohbad, kẹ wọlé pọ̀ nírẹ̀pọ̀. Mi ò mọ̀ bóyá mo right. Ẹjọ́ ẹ̀yìn èèyàn, ẹ bá mi comment lórí nǹkan ẹ, because kí n tó bọ́ síta, mo ti ṣetán, mo jókòó síbí báyìí, mo kàn wá ń rò, mò ń rò, mò ń rò pé ah, màá wá sọ ohun tó jẹ́ kí n ronú gba bẹ́ẹ̀. Mo rántí pé ìyá mi àti bàbá mi jà. Màmá mi gbé last born wa lọ sí ọ̀dọ̀ ìyá ẹ̀, ó láìkọ́ ọmọ kó máa tọ́mọ, ó gbà. Nígbà tí màmá mi àti bàbá mi ò kì í sọ̀rọ̀ bọ̀ sígbà tọmọ yẹn sick, ó fẹsẹ̀ ṣèṣe lábúlé, ó wá ní tetanus. Tetanus yẹn, mi ò mọ, mi ìrántí bó ṣe jẹ́ bọ̀, mo rántí pé wọ́n láti gbé wá, ó ti fẹ́ mú ẹ̀mí ẹ̀, ẹsẹ̀ ó ti fẹ́ deform. Ó nígbà tán tiẹ̀ rí rescue tán ló fẹ́ ló deform ẹsẹ̀ yẹn. But thank God, Ìkẹjà General Hospital ni wọ́n ti rescue ẹ̀. Ṣe fẹ́ gbọ́? Màmá mi àti bàbá mi, wọn kì í sọ̀rọ̀. Bàbá mi dẹ̀ wò pé òun á pa ẹni tọmọ yìí bá kú sẹ́ẹ̀. Àwọn èèyàn kan ló pè wọ́n pọ̀. Màmá mi dẹ̀ kúnlẹ̀, ó ní kó má bínú. Yes, ó ti lọ, ó ti kúrò nílé bàbá mi.
Ó ní káwọn tiẹ̀ kọ́mọ yìí tiẹ̀ kọ́kọ́ gbádùn náà. Ìyá Mohbad, mo sọ lọ́gbọ́n ọmọdé tèmi nì, nítorí pé ìyá wà láyé kò mí pé bóyá pé kò jọra wọn. Ṣe mọ̀ pé ìyá tèmi náà ti lọ ni mo sọ. Yes, bàbá mi dẹ̀ ló ń tọ́ wa, ọ̀dọ̀ bàbá mi la wà. Ṣọ́rọ̀ mi yé? Even though màmá mi bá yọjú báyìí, wàhálà ni, àjà ní ẹkùn fún rẹ̀, mo jẹ́rìí ẹ̀. But I love him, he's my father alone. Ṣùgbọ́n ó bẹ́ẹ̀, ó ní kó má bínú láti fi jẹ́ pé jẹ́ ká lákàtà lọ ná, ká fàbọ̀ wá bẹ́ẹ̀dì yẹ. No matter nǹkan tó lè wà láàrin ẹ̀yin àti bàbá Mohbad, níbi tí ọ̀rọ̀ yìí dé yìí, ìta gbangba lẹ́ ń lọ. Ìgbà tán wá ń kí yín nínú ilé ti yàtọ̀ sígbà tẹ̀ ń lọ síta gbangba. Àwọn èèyàn ń wò yín, wọ́n ń wo gbogbo ohun tẹ̀ ń ṣe, àwọn èèyàn ń rí gbogbo ohun tẹ̀ ń ṣe. Kó tó di next court, ẹ jẹ́ bá mi share fídíò yìí o. Kó tó di next court, ẹ ṣe try kẹ́ jókòó, ẹ ṣe family meeting. Ìyẹn omi ìpèsòwò lẹ fẹ́ pín ní ohun tó ti bàjẹ́. Elédùmarè máa rẹ̀ yín lẹ́kùn, Elédùmarè á rẹ̀ yín lẹ́kùn. Wá, mi ò fẹ́ sọ pé bákan ní nǹkan kan ṣe jẹ́, the deed has been done, but níbi tá a dé lórí ìta tá a dé yìí, kí ọ̀rọ̀ yìí ká lè rókodoro ọ̀rọ̀ yìí, ká lè rí justice yẹn, ká lè ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Ẹ̀yin lẹ máa jẹ́ ká rí justice gbà. Èyí tẹ̀yin bá ṣe láyé máa tẹ̀lé. Onídìí ló ń wẹ̀, ẹ̀yin lẹ máa ṣáájú, la máa tẹ̀lé yín. Ṣùgbọ́n tẹ bá ń bá lọ báyìí, ó léwu. Ìyàwó bàbá Mohbad ta lẹ́lẹ́jọ́ ni tó máa ń rojọ́, tó ń sọ̀rọ̀ bí ẹni tó ń fa abẹ́rẹ́ pọ́ǹchì ojú ọpọlọ ẹ̀, tó ń sọ yàmàyàmà lẹ́nu. But ta ló máa kù? Ọkọ ẹ̀ náà ló máa dúró tì í. Ìyá Mohbad má rí bẹ́ẹ̀. Ihun tí irú ìrìn tẹ̀rìn wọlé yìí, bí ìgbà tí bàbá Mohbad jẹ́ ọ̀tá ìyàwó ọmọ ẹ̀ ni, kò yẹ kó rí bẹ́ẹ̀. Now, bàbá Mohbad sọ̀rọ̀, bàbá Mohbad sọ̀rọ̀ o, a ó sọ̀rọ̀. Èmi àti Mohbad la jọ ń gbénú ilé. Bàbá Mohbad ní èmi àti Mohbad a jọ gbé for good 18 years. 18 years la fi jọ gbé. Kò ṣe àárẹ̀ kan rí. Mo ń bọ̀. Olúwa má dá wa lẹ́bi lórí àwọn ọmọ wa. Ìyá Mohbad ò ní jẹ̀bi lórí ọmọ. Gbogbo wa ò ní jẹ̀bi lórí àwọn ọmọ wa. Ó mà ṣe o. Ayé tí gbogbo wa wà yìí, ayé ìrọ̀rùn ni.
Ṣé ẹ rí ẹ̀yin tẹ́ wà lórí?
Káyọ̀ kó ṣì kúrò níbí, kúrò dáradára yín kúrò. Mi ì tí fẹ́ gbé sí ibi nǹkan tó ń sọ ní court. Ọ̀rọ̀ bàbá Mohbad yẹn ni mo fẹ́ kà jáde. Mo save ẹ̀ fúnra mi ń sìn, bò má padà gbé jáde. Ṣọ́rọ̀ mi yé? Kò wá ṣe pé nǹkan kan. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ yìí, tí ẹ ò bá parapọ̀ kẹjọ ja ìjà yìí, ó mà máa kù díẹ̀ káàtó. Ó máa kù díẹ̀ káàtó, nítorí wípé bọ́rọ̀ yìí ṣe ń lọ, ibi tí ọ̀rọ̀ yìí ń lọ, ó gẹ́tà síbí. Ọ̀rọ̀ yìí gẹ́tà síbí. Now, ìyá Mohbad ní, bàbá Mohbad ní Mohbad ò sick rí ju ẹ̀ẹ̀kan ṣo péré tí mo gbé lọ sí chemist. Mo gbé dé chemist lẹ́ẹ̀kan rí. That means pé kí ló wá fẹ́ ṣe tó fẹ́ sick? Àárẹ̀ wo ló fẹ́ ṣe tí mi ò ní mọ̀? Ó possible, daddy wa kò ń ṣọmọ ọwọ́ mọ́. Ihun tí àwọn ọmọ wa dẹ̀ ń ṣe, a kì í bá wọn jáde. Ikú Mohbad, kò sẹ́ni tí ò dùn. Mi ò tí ì rí, mi ì tí ì rolúwẹ̀ tó lè sọ wípé ikú Mohbad o, pé òun wà ní kọ́nà àbì kan. Even though ẹni tó padà jáde òun ni wọ́n ní bàbá Mohbad said, Mò ń bọ̀ o, mò ń bọ̀. Mi ò mọ nǹkan tó dé tí mo miss kìíní. Wàhálà tí yín nìyẹn. Anyway, pé àjọgbé ní fódìndí ọdún 18. Bàbá Mohbad, Mohbad ti dàgbà, ó ti dẹni ara ẹ̀, ó ti wà láàyè ẹ̀. Anything can happen. Ìdí tí gbogbo èèyàn fi ń bú ọmọ yẹn nìyẹn, kò ṣe pé nǹkan méjì. Ìdí tó fi ń wo ọmọ yẹn nìyẹn. Mò ń bọ̀ lórí ẹ̀yìn tẹ́ ló lọ sí Canada. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, gbogbo wa náà ló máa ń kọjú sí, but ẹ jọ̀ọ́, àwọn nǹkan téèyàn ò bá rí, ẹ má máa sọ. Báwo nìyàn ṣe máa fi adúrú case tó wà nílẹ̀ yìí sílẹ̀ tẹ́ máa ló lọ sí Canada? Alákọ̀ọ́kọ́, ó ṣòpálí ẹ̀, passport òun àtọmọ ẹ̀, ìrìn tó yẹ káwọn rìn, ibi tó yẹ káwọn lọ. Kò sọ pé òun lọ sí Canada. A mọ̀ pé ara ta ẹ̀yin èèyàn, bára ṣe ń ta gbogbo wa, tínú ń bí wa burúkú burúkú, tára ń ta wá wípé kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. A mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa rí nǹkan ká tó máa sọ. Ẹ jẹ́ ká máa rí nǹkan ká tó máa sọ. Ó dáa, kì í ṣe pé kò dáa, nítorí pé kẹ́ bá lè fi tún nǹkan ṣe ni. Yes, nítorí pé kẹ́ bá lè fi tún nǹkan ṣe ni, because tẹ́ bá ń sọ àwọn nǹkan tí ò dáa, kò lè tún nǹkan ṣe, ó máa ba nǹkan jẹ́ ni. Kò lè tún nǹkan kan ṣe, ó máa ba nǹkan jẹ́ ni. Ọ̀rọ̀ Mohbad, àwa fẹ́ kó bàjẹ́. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ la nífẹ̀ẹ́ Mohbad bí gbogbo wa ṣe ń sọ, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ la nífẹ̀ẹ́ Mohbad, ah, mo save kínní yìí sínsìn. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ la nífẹ̀ẹ́, ẹ jẹ́ ká máa sọ nǹkan tá a bá rí o. Ẹ jẹ́ ká máa sọ nǹkan tá a bá rí. Wùnmí fúnra rẹ̀ bá ṣe ń wo yẹn, òun náà wà nínú ọwọ́ ewu. Ìyá ẹ̀ gangan wà nínú ọwọ́ ewu. Mo sọ lánàá, mo sọ fún yín pé ó máa di àwọn ọjọ́ kan tí Wùnmí fúnra rẹ̀ máa sùn tàbí tó máa jókòó báyìí, tó máa wò pé, ah, Mohbad dá Ọlọ́run, ó máa bú sẹ́kún láì ní sí ẹ̀dá alààyè kankan bẹ̀. Mi ì sọ pé òun ló pọkọ ẹ̀, mi ì lóun kọ́, ṣùgbọ́n tá a bá ń continue láti máa ṣe bá ṣe ń ṣe yìí, ṣá máa rídìí òótọ́? A lè má rídìí òótọ́ o. A lè má rídìí òótọ́ o. A lè má rídìí òótọ́ o. A lè má rí. Ṣùgbọ́n mo sì ń bẹ gbogbo àwọn èèyàn tí mo sì ń bẹ gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n sọ wípé ó ti travel, ó fẹ́ travel, ó fẹ́ ṣe, kí gbogbo wa fi ṣírò ara wa. Ìrìn tí wọ́n jọ ń rìn, ìrìn tí gbogbo wọn jọ ń rìn pátápátá, òun ló mélèyìí wá. Bàbá Mohbad, Mohbad ò bá yín gbé mọ́ for long time. Wípé kò sick yẹn, mo agree pẹ̀lú yín pé kò sick kékeré, ó lè dàgbà kó sick látàrí nǹkan tó ń jẹ. Ṣùgbọ́n ṣe fẹ́ gbọ́, mi ò fẹ́ pín ìfẹ́ mọ ohun tó lè jẹ́, kò deserve ikú lọ́wọ́ anybody, anybody. Ẹ̀mí ẹ̀ ò sí lọ́wọ́ èèyàn kankan láti sọ pé òun fẹ́ gbà láíláí láíláí. Nítorí kíni? Nítorí kíni? Kí ni ilé ayé ṣe le tó yìí? Gbogbo ẹjọ́ tá a wá rò ní kóòtù náà lé nísìn, ẹ ní bí ikú Mohbad ṣe jẹ́ kò tí ì yé ẹ̀yin náà, kò yé anybody. Ṣùgbọ́n tẹ bá fẹ́ kó yé èèyàn, ẹ̀yin fúnra yín, ọwọ́ yín níṣẹ́ yẹn wà. Daddy Mohbad àti ìyá Mohbad, iṣẹ́ yẹn wà ní ọwọ́ yín. Onígbà ń sọ, aláwo ń sọ, bọ̀ṣẹ́ mọ̀ pé ẹ̀yin gangan, ẹ̀yin lẹ lè sọ, tẹ́ ẹ lè wẹ̀ mọ́, ẹ̀yin lẹ lè ṣe. Kò sí, because onídìí ni yín.
tó máa ń wẹ̀. Ẹ̀yin lẹ lè wẹ̀, ẹ̀yin lẹ lè ṣe é. Kò sí ohun tẹ́nìkankan lè ṣe, kò sí nǹkan táwa lè ṣe. Àwa kàn lè sọ, a lè jà látẹ̀ní dọ̀túnla mẹ́jọ, ká fà á fà á fà á fà á fà á pé dandan gbọ̀n àforí àfọrùn, òótọ́ gbọ́dọ̀ jáde, a gbọ́dọ̀ róòótọ́, a gbọ́dọ̀ mọ̀ òótọ́, a gbọ́dọ̀ mọ nǹkan tó bá ṣẹlẹ̀. Ṣùgbọ́n tí ẹ̀yin tá à ń jà fún Mohbad làwa ń jà fún, ṣùgbọ́n ẹ má gbàgbé wípé ẹ̀yin ni ẹbí Mohbad, onídìí ló máa ń wẹ̀. Okay. The father mentioned that the location where Mohbad was laid to rest. Okay, sorry, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bí báyìí. Said on Wednesday, Aloba, Aloba, whatever, whatever. Oladimeji Aloba. Mohbad informed the coroner. Okay, Baba, Daddy, Oladimeji Aloba, widely known as Mohbad, informed the coroner's inquiry. That's Ileri Oluwa. Okay, inquest in Ikorodu that they laid Mohbad to rest on September 13, the day after his passing, due to the mortuary refusal to accept him. The father mentioned that the location where Mohbad was laid to rest is on the deceased designer's own land. Ibi tí wàhálà ti kọ́kọ́ ṣẹlẹ̀ nìyí. Orí ọ̀rọ̀ ilẹ̀ yìí náà ni. Ẹ má gbàgbé wípé ńgbà tí bàbá Mohbad jáde wípé òun ò gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ rí, kán òbí tóun gbé kò ṣe kankan fún un rí, ìyá ìyàwó ẹ̀ òun ló bára lẹ̀. Bàbá Mohbad, nǹkan tẹ́ sọ́ngbà yẹn náà ni wípé ọwọ́ ìyá ìyàwó ẹ̀ ní gbogbo ilẹ̀ yẹn wà, ìyá ìyàwó ẹ̀ ló bára lẹ̀. Mi ò mọ̀ bóyá ara ẹni tó gbọ́ mi báyìí pé bàbá yẹn sọ wípé Mohbad ra lẹ̀ sàkání òun, because ilẹ̀ ibi tí ẹ sọ yìí, ẹ ní òun ló ní. Now, he also told the coroner that on the day his son died, when he got to the house, he went straight upstairs to his room where he saw blood-soaked clothes before he was told that the deceased was in the living room. He told the court that the attacks from Samson Larry Alubarika Elebute, Eletu, sorry, Eletu Balogun, a music producer and show promoter better known as Sam Larry, were constant and he had witnessed the son being attacked five times. Baba Mohbad, àwọn ibi tí mo ti ní issue pẹ̀lú yín nìyí. Ṣé mọ̀ pé ìyá Mohbad, mo máa ń sọ̀rọ̀ pé ìyá Mohbad ò ṣe dáadáa. But bàbá Mohbad, a ní ìdí àti máa dá yín lẹ́jọ́ mọ́. But àwa kan ṣì wà tó jẹ́ nǹkan kan wà tó máa ń já wa lára jẹ. Torí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, àwọn ọ̀rọ̀ yẹn máa ń gé mi jẹ tí n bá ti gbọ́ pé ṣé obìnrin leléyìí ṣá, ṣọ́kùnrin nìyí. Èèyàn attack ọmọ yín for five times, five good times. You are in position to protect his life. You can protect your son. Ikú tó bá fẹ́ pa Mohbad yẹn, ó yẹ kẹ́ ẹ gbà kú ni. Irú kóòtù tẹ wá ń lọ léni, tẹ wá ń rìn lọ́tọ̀ọ̀tọ̀ yìí, mo dúpẹ́, thank you so much. Kò yẹ kó jẹ́ yìí nìkan lẹ máa máa dá lọ. You can protect your son. You can protect his life from danger. A father always must always stood by his children. Bàbá mi Àjàní, I can never do without mentioning my father's name. That's how little tough I am when I was young. I'll fight. And when I look at my back, my father is behind me. Àkọ́kọ́ gbé ọ̀rọ̀ yẹn máa dé station ṣáá ni. We always go to police station. Téèyàn bá dé MDC, Mushin District Council, tẹ́ bá lọ gbé jáde gbogbo 87, ẹ bá fáìlì mi ń bẹ̀. Nobody ever do anything wrong to me, but I will fight on behalf of somebody. Mo máa ń gbèjà yàn ni. Ọlọ́run kò ṣàánú mi.
Mo máa gbèjà àyàn ṣáá ni. The next thing báyìí, ó máa dọ̀rọ̀ police station ni, because bàbá mi máa sọ fún ẹ pé o ò lè bá ọmọ, o ò lè fi nǹkan kan ṣọmọ òun, òun ò ní gbà. Bàbá Mohbad, that's the position you supposed to be, you supposed to stay. Ibi tó yẹ ká ti bá yín nìyẹn, ẹ má rún gbogbo èyí tẹ wá padà lọ ń kúnlẹ̀, tẹ lọ ń bẹ̀bẹ̀ yẹn. Owó tí Mohbad máa pa, ẹ̀bẹ̀ tẹ́ ẹ̀bẹ̀ níbẹ̀ yẹn, ẹ̀bẹ̀ tẹ́ ẹ̀bẹ̀ yẹn kò jẹ́ tẹ́wọ́gbà ni. Tó bá jẹ́ ìtẹ́wọ́gbà ni, Mohbad ò ní rírú ikú yìí, nítorí pé ikú yẹn ti ń bá ó ti ń rìn lẹ́yìn tipẹ́tipẹ́. Ṣùgbọ́n ẹ̀yin tó yẹ kẹ́ ẹ gbèjà Mohbad, kẹ́ ẹ dúró fún, ẹ dúró fún, nítorí ohun tó yẹ kẹ́ ẹ rí kẹ́ fi jà, kẹ́ fapá jánú, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ kàn mú lọ́bọ̀rọ̀wọ́ ni. Tí Mohbad bá kọ lẹ́tà lọ bá ọlọ́pàá, tí ọlọ́pàá ò bá gba petition ẹ̀, tẹ́yìn tẹ́ ẹ wà ń bẹ̀, tẹ́ bá gbéra Ìkòròdú lẹ̀ gbé, tẹ́ dọ́dọ̀ ọba, tẹ́ dọ́dọ̀ jòyí, tẹ́ bẹ̀rẹ̀ sí ní rálẹ̀, ṣùgbọ́n nǹkan kan bí yín nínú lásìkò yẹn, bóyá ẹ bá sọ̀rọ̀ kò gbọ́ ni o, bóyá ẹ pé kò dáhùn ni o, bóyá pé nǹkan ṣe nǹkan kan ni, kò wá sínsìnyí lẹ́gbẹ̀ẹ́ yín mọ́ tẹ́ máa pè. Ta ló tó kù tẹ́ fẹ́ bá bínú? Daddy, ta lẹ fẹ́ bá bínú báyìí? Kò sí. Gbogbo àwa abiyamọ, mo ní kẹ́ jẹ́ kán máa bú wa. Let them call us name. People will call you names on top of your children. Ẹ jẹ́ kán pè yín, ẹ jẹ́ kán pè yín lórúkọ ọ̀fẹ́ lóhùn. Is to save your children's life. Because you want to save your children's life, you can do anything. That is your tomorrow. Now, moving forward. Oh, he said Mohbad performed on the island. They would scatter the place. It also happened this year. The father said Mohbad was scared of going out for 6 months. He said he did not if the substance he drank at the Indelia will appear at the airport. He said the day Mohbad was inflicted with injury, he saw Naira Marley and his boys, and Mohbad said it was customary for them to attack him. Earlier during an interview shared by Temilola Shobola via Instagram, Aloba gave Yoruba culture as the reason for the quick burial, explaining that it is customary not to delay the burial of a deceased person when both parents are still alive. Bàbá ńlá irọ́ ni, Bàbá Mohbad. Irọ́ funfun tó jìnnà sóòótọ́ ni. And these are the reason why people are pointing finger at you, questioning you. Why did you bury your son that's so quick? Why? Why do you have to bury him impromptu? Why? Where are you going to? Where is he going to? He's already dead. It's not that he's going for an interview. You want to dress him up so that I can get there earlier. No. It's not that he's going like he has an appointment with maybe embassy that they were going to give him visa, and if he late to get there, the visa might be denied or something. Baba Mohbad, ihun tó jẹ́ kí gbogbo èèyàn bọ́ síta kán bú yín, kán sọ̀rọ̀ sí yín gangan nìyẹn. Ẹ tún ṣe ń repeat ẹ̀. Èmi ò tiẹ̀ rò pé ó yẹ kọ́rọ̀ yẹn jáde látẹnu yín mọ́ wípé nítorí both parents wà láyé. Both parents might be alive, yes, but if you really love your son, kò ń ṣe bíbẹ̀rì ní kíákíá, bíbẹ̀rì ní kíákíá kọ́ láíláí. Very soon mo máa gbé nǹkan kan wá fún yín, mo máa jẹ́ kẹ́ rí. Incident kan ṣẹlẹ̀ ní àná ní ìlú kan nílẹ̀ Yorùbá ni, but àwọn èèyàn á ní irọ́ ni. Wọ́n pè mí báyìí ni ní àná. Mọ́tò gbá èèyàn kan, ó dẹ̀ pa, wọ́n dẹ̀ fẹ́ gbé lọ. Ẹni yẹn, bàbá yẹn dẹ̀ sọ pé nìkan gbé wá. Ó ti wà níbi tó jókòó sí tó ń mí. Yes, mo máa mú wá fún yín live tó máa ti parí iṣẹ́ yìí.
Ẹni yẹn wà lórí ilẹ̀ alààyè láti àná yẹn, wọ́n jí padà sáyé. And that is why people are complaining about you, saying negative things about you, like they were not as sure, nobody was sure. Maybe the guy has not dead, maybe ó sì lè padà, tán bá revive ẹ̀, tán bá ṣe gbá kan, tán bá ṣàwo kan. Mo máa ń sọ fún ẹ̀yin èèyàn wípé kò sí ohun tí ò lè ṣẹlẹ̀. Kò sí ohun tí ò lè ṣẹlẹ̀. Òkú tó ti kú, tó ti gbé ẹ̀mí mì, tí ò bá ì tí ì tọ́jọ́. Elédùmarè fún àwọn ẹ̀dá kan ní ìmọ̀, fún wọn ní agbára. Wọ́n á dá padà sáyé. Èmi ọmọ kékeré tí mo jókòó síwájú yín ni mò ń sọ fún yín, tí mo mọ̀ ni, tí kì í ṣe pé wọ́n pa á nítàn fún mi. Ara rú ẹ̀dẹ̀ sì ni tànà alánà òde yìí. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n àfojúdi àwa Yorùbá, òun ló ń jẹ́ kíyà máa jẹ wá. Olúwa ń bẹ èèyàn dẹ̀ tún wà. The Lord has blessed Yoruba people a lot. The Lord bless us. Yes, we have a lot of mi ti ẹ̀ mọ̀ tí mo lè fi wé. As we Yoruba got it, Igbo got it, all the tribes, the Lord has blessed us with different, different, different things. You see, people are talking about, oh, Wunmi killed Mohbad, Wunmi do this. No, my own here will always be different because the point that I will bring out of my own, it will be different, and it can be somehow boring or irritate or doesn't make sense to you people. But if you look at it very well later, you will get point. You will pick a point out of what I'm saying. People complain that why must you bury your son that so early? And you said because you are alive. Being alive doesn't mean you can just. Have you been expecting your son to die? Have you been waiting for his dead body? Because I don't know. You do not prepare for that. And that is why people get upset with you. Even if the mother get upset about that, I don't know, but she have the right to fight with you. She have a right, every right to question you that why must you bury my son that so early? Mi ò fẹ́ mọ̀, Èkìtì lẹ pera yín lóòótọ́, but mo ní Èkìtì lára dáadáa. Ilẹ̀ Yorùbá káàárọ̀ òjìrè, it's not the same thing. Especially irú ikú tó kú yẹn, ikú tó wà suspicious ni. That it's such a complicated death that you want to know the bottom, you want to get to the bottom of it, you want to know the reason why, you want to find out what kills my son, what happened to it, how can he die? But you do not do that. You just took him like, you know what? Go and throw him away. Go and throw him away. After all, I haven't got anything from him. I didn't get nothing from him. His wife and his mother-in-law get everything. Daddy wa, ẹ ṣe mistake. Ẹ má sọ̀rọ̀ yẹn mọ́ o. Ẹ wá ọ̀nà míì tẹ́ máa gbé ọ̀rọ̀ yẹn gbà. Because people are still questioning you. They were still asking you questions. Immediately, your son dead. The video sent you 2 million naira, I believe. And they mentioned another person that sent you money. What is that money for? Have they been waiting for you to announce the death of your son? What is that money for? Because if anybody pass condolence wọn, owó kọ́ náà máa kọ́kọ́ fún yín. And looks like all this game of musical, all this gbogbo olórin là ń kọrin kinní kan kò make sense mọ́. It's like doesn't make sense no more. Let me move forward. I don't want to take too much of anybody's time here because I love you so much. Now, moving forward, he said, he mentioned that if Mohbad had passed away at an older age, The option of keeping his body in the mortuary for a later date might have been considered. I have said that. Daddy, it's so sad. I am coming out of one grief. Sister mi, Yami Osasari, thank you. I have a sister here that just lost a 32 years old of boy. That was when I did not even come out. People were start calling me. All my followers were calling me, "Yeah, what happened? We haven't seen you now." Mi ẹ fẹ́ rí bí ara mi ṣe rí. Òtútù mú mi, mi ò lè jẹun, mi ò lè ṣe kankan fún ọmọ tó kú yẹn because mo mọ wàhálà tí ìyá ẹ̀ ń ṣe lórí ẹ̀. Let me tell you something. Ilẹ̀ Yorùbá, a máa ń parọ́ mọ́ àwọn nǹkan tí ò dáa. Mo sọ fún yín wípé, oh God, sorry, sorry. Hello? Hello? Hi. Hi, how are you?
I need a favor from you.
What is, yeah, what is that?
Can you send me $20?
Okay, let me quickly finish here. I'm on the show. I'll send it. I'll send it.
Kind of urgent, yeah.
Okay, I'll do it. Sorry about that. So, oh God. So everybody don't complain. People wants to know why, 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 why. This boy that I'm saying, the mother and the father, they both living together. Mohbad is no more living with you. Mohbad lives in his own apartment with his family. Wọ́n fi ọmọ yẹn wà ní mọ́ṣúárì fún odindi oṣù kan tàbí oṣù bíi 2. Yes, ó dàbí pé oṣù kan because the case is still going on now. Ṣe mọ̀ pé Nàìjíríà ò dàbí ibí báyìí? Even though custody ìjọba ló wà tó fi kú, wọ́n ti rí pé nǹkan kan ṣe wọ́n wá tì síta. The case is still going on. Baba Mohbad, even the family were not, they were not together. We see many of them here. Even if they were not together, in any tragic, in any gbogbo àwọn nǹkan yàmàyàmà, they will come together just to fight for their children. If Iya Mohbad refuses to sit down with you and talk, you as a man, you can as well call her. I will never support what is not. You can as well call her as an like, I mean, you are the house of fold, àbí kí ni wọ́n máa ń pè é? You are the elder in that house. Ẹ̀yin ní gangan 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 ni bàbá inú ilé yẹn. So pé ìyá Mohbad ṣe kinní kan yẹn, a máa sọ tiẹ̀ fún, a máa sọ tiyín náà fún yín. Daddy Mohbad, ẹ má bínú sí mi sá, ẹ má bínú. Ẹ̀yin fúnra yín lè pe ìyá Mohbad. Kò sí ohun tẹ́ ẹjọ́ ń fà, kò sí ohun tẹ́ ẹjọ́ ń fà, because ohun tẹ́ ẹjọ́ ń fà ò ní tán, nítorí ìkú àwọn ọmọ lẹ́yìn àwọn ọmọ tó kù yẹn ò ní kú fún yín sin, wọn ò ní kú fún yín sin. A jọ máa jèrè gbogbo wọn lágbára Elédùmarè. Oh God, ah, ẹ má bínú sí mi o, a máa jèrè wọn. A máa jọ jèrè wọn lágbára Ọlọ́run ni. Ṣọ́rọ̀ mi yé yín? Àwọn nǹkan kan wà tí ò yẹ ká máa ṣe. Tí ìyá Mohbad ò bá pè yín, ẹ̀yin náà lè pè wọ́n. Ọkùnrin ní ohun tí èèyàn fi ń ṣọkùnrin nìyẹn, because lóòótọ́ ni gbogbo wa sọ wípé ìyá Mohbad yẹn ó ṣe gbá, ó ṣàwo. Tán bá bí òun náà, ó máa rí wí. Èmi ò kàn fara mọ́ pé kí obìnrin kan àbádọ́nà ọmọ kó wá lọ jókòó sílé ọkùnrin míì, kó máa wá rò wípé ẹ ò ti no, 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 no. Ayé ò rí bẹ́ẹ̀ yẹn, ayé ò rí bẹ́ẹ̀. Obìnrin gbọ́dọ̀ máa bójú wo ẹ̀yìn wo nǹkan tí Elédùmarè bá ṣe fún. Ẹ má bínú pé mo gbórí sílẹ̀ o. Àwọn ọ̀gá mi náà bẹ̀ mí níṣẹ́ bí yìí o. What is going on? I don't know. The information. Shit.
Ṣọ́rọ̀ mi yé yín? Bàbá Mohbad. Ah. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ foríjì mi. Ah. Okay, so kò ń ṣobìnrin nìkan ló tọ́ka sí, ó tọ́ka sọkùnrin náà, ó jọ ń bá gbogbo wa wí ni. Irú àwọn èdè wípé ibẹ̀ yẹn, ah, ó kù díẹ̀ káàtó sà. Next court, ẹ try, ẹ try, ẹ try, ẹ try kẹ ṣe nǹkan kan. Yes, ẹ try sà, ẹ má bínú sà, ẹ try kẹ ṣe nǹkan kan, kẹ rí i pé ìrẹ́pọ̀ díẹ̀ wà láàárín yín. Tó bá jẹ́ pé lóòtítọ́ àti lódodo bẹ́ẹ̀ ṣe sọ, ẹ nífẹ̀ẹ́ Mohbad, ẹ try kẹ ṣe bẹ́ẹ̀ sà. Ẹ má bínú ta, ẹ má bínú, àgbà máa ń gbà ní. Ṣọ́rọ̀ mi yé yín? Ẹ gbà á wípé ee, lọ́wọ́lọ́wọ́ yìí o, kò ń ṣe ló torí nǹkan méjì, ṣùgbọ́n nítorí tọmọ mi. Yes, mo ṣe nítorí tọmọ mi, ká tiẹ̀ lè rí nǹkan tí ó wà nílẹ̀ yìí, because ó tó torí sà, ó tó torí, mi ní parọ́ fún yín, ó tó torí. Ah, máa yìí ti rú nǹkan báyìí, ẹ má bínú o. Màá lè ní mú mi sìn láti ṣe tèmi fúnra mi. Ó tó torí sà, ó tó torí. Ṣọ́rọ̀ mi yé yín? Ẹ wá lọ ṣàtúnṣe yẹn tó sódà tó máa fi di next court, a lè rí i pé ìrìn rè lẹ́rìn wọlé. Now, moving forward, Aloba further revealed that the land where his son was laid to, okay, belongs to Mohbad and that he had given it to him to build a church. To build a church. He clarified that the decision to bury him swiftly was in accordance with Yoruba customs. Daddy, daddy, gbogbo wa ò ní gbọ́mọ gbìn, à ní gbọ́mọ sìn. À ní gbọ́mọ gbìn, à ní gbọ́mọ sìn. Ọ̀rọ̀ Mohbad, ìbànújẹ́ ńlá ni fún gbogbo everybody. Kò sẹ́ni tí ò bà lọ́kàn jẹ́, kò dẹ̀ sẹ́ni tí ò dùn. Ṣọ́rọ̀ mi yé yín? Kò sẹ́ni tí ò bà lọ́kàn jẹ́, kò dẹ̀ sẹ́ni tí ò dùn. Kò sí mi tí ìrẹni náà, àfi ẹni tí, ẹ má bínú o, àfi ẹni tí wọn ò bá fi, tí ò bá ń ṣe abiyamọ gidi nìkan ló máa wo ọ̀rọ̀ Mohbad, ló máa wò wípé à ìgbà yẹn wá ń kọ́. Kò sẹ́dàá kan tó máa sọ pé ìgbà yẹn wá ń kọ́. Ṣọ́rọ̀ mi yé yín? Kò sí ẹ̀dá kan tó máa sọ. Síbẹ̀ náà bá ṣiṣẹ́ ń wí, mo máa play fídíò kan fún yín, màá fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí ẹni yìí sọ níbí báyìí. Mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ gbogbo àwa èèyàn. Ẹ mọ̀ bí mo ṣe máa ń react sí ọ̀rọ̀. Àwọn èèyàn tó yìí yẹ ká gbájúmọ́ lórí case yìí gangan, distraction ti pọ̀ jù. Distraction ti pọ̀ jù lórí case ọ̀rọ̀ Mohbad. Distraction ti pọ̀ jù. Àwọn èèyàn kan wà tí wọ́n dìde láti, ó dà pé Germany àbí kankan. And Ada, I'm sorry, I'm going to play this video. People were still pointing at Wunmi. Like I said, Wunmi, people will point at her just because the way she acts, the way she behaves, the way everything goes in the beginning. That's why many people, and from there we start hearing some secrets coming out every day, every day, every day. I want you to listen to what somebody said here.
They hold them as a suspect concerning to murder Mohbad by Imole kpai. They hold them. But the number one suspect, which is wife, they don't have any case to hold her. And na she dey house. I want make una reply me this. If you are married here, reply me. If you are married and you have a child with this man, this man is very sick in pain. And this man is about to lose his life. Want to turn RIP in your own eyes. You dey there. And they tell you, say, "Don't carry me to hospital." And true true, you go sit down, look and watch am turn RIP at home, 3 days in pain. You even get the mind to video the hand and uploaded it on your Instagram and TikTok to show the whole social media say, na hand na dey pain am o, na the hand na e kpai am. You left your husband for 3 days at home. You left him to kpai. You left him to turn RIP. And you are giving us excuse that he asked you not to take him to the hospital. Now that one a good excuse, my people? You are happy.
Now, we are talking about Wunmi, we're pointing at Wunmi because of her negligence and the ignorance. Like, you know, we are pointing at Wunmi. What happened to Mohbad's brother? Mohbad's brother lives with them. Is there. Is around. He was there when all this thing happened. But we've not heard anything from him. Ayinde Baba mi, mo dúpẹ́, thank you. Where is the brother? Where is he? Has he come out and say anything? Hey. Olúwa ṣàánú fún wa. And kí nìdí tẹ́ fi mọ̀ pọ́mọ yẹn ò jáde? Because, thank you, ma. They don't want that guy to talk. Ìyá àti bàbá, if both of you do not come together, and if any of you were on one side, one-sided, ẹ lè get real truth. Ẹ kàn fìyà jẹ Mohbad lójú ayé, ẹ fẹ́ kó jìyà yẹn dọ́run. But ṣe fẹ́ gbọ́, Mohbad ò kì í ṣe ẹni ìyà níwájú Elédùmarè. Elédùmarè tún wo, ó máa wo bí ìdẹ̀rùn tó dágun àwọn tó máa mọ iyì ẹ̀, ó máa lọ fi ta wọ́n lọ́rẹ ni. Ìyẹn tí kì í bá ṣòun alára fúnra ara ẹ̀ gan ló ti reincarnate ara ẹ̀ wá pẹ̀lẹ́ tó bímọ fún níjọ́ kejì ìjọ́ tó kú, because gbogbo wa ò sọ ń pa ẹni mọ́ tó bímọ yẹn o. Mo dẹ̀ like bí wọn ò ṣe sọ, nítorí kán má lọ pa ọmọ ọlọ́mọ mọ́ lọ́wọ́. Torí mo bẹ̀rù Nàìjà gan, bẹ́ẹ̀ ṣe ń wò mí. Mo bẹ̀rù Nàìjà gidi. Nàìjà ni mo bẹ̀rù jù. Tó bá ti kàn sórí pé kán rò tọ̀rọ̀ kan má lè sọ yẹn, mo bẹ̀rù Nàìjà o. Me, I fear Nigeria o. Ah, mi ní fi Nàìjà ṣeré bẹ́yìn bẹ́yìn. Ìlú bàbá mi ni ìlú tí mo nífẹ̀ẹ́ gan-an ni, but at the same time, Nàìjíríà, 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 ìlú tó ń gbé ẹ̀bí fún aláre. Ẹ má bínú pé mo sọ bẹ́ẹ̀ o. That's the way I see it. Nàìjíríà ló máa rí nǹkan tó jẹ́ òtítọ́ báyìí tí wọ́n dẹ̀ máa mú kúrò. Tán ní sọ òótọ́ ọ̀rọ̀. For how long la fẹ́ fi máa sá sí ẹ̀yìn ìka kan láti máa ṣiṣẹ́ aburú? Ìyábọ̀ ní Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh wọ́n gbìyànjú, but mi ò mọ̀ bóyá lórí ọ̀rẹ́ Mohbad tó padà jáde, PA ẹ̀ ni mo pè é. Mo like bí Ìyábọ̀ ṣe ń gbọ́rọ̀ jáde. Ó ní, "We already told everybody that if you have any information to help and support this issue, Come to Panti, go to Panti, go and report. Ìyábọ̀, abiyamọ dáadáa ni ẹ. Nobody can go to Panti or go to wherever you want them to go. They will never go there. Because let me tell you the truth. Ẹ̀yin tẹ́yin lọ bẹ̀lẹ̀ yín sọ pé ẹ rí wọn, àwa ò rí wọn. And gbogbo àwọn tó ti lọ, even though kí lorúkọ ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n padà tì mọ́lé ń sìn yẹn, ọlọ́pàá náà wọ́n invite ẹ̀, ọlọ́pàá ò invite òun. Ṣe rò pé èèyàn máa parọ́ mọ́ ọlọ́pàá ni? If ọlọ́pàá invited him, why would he come out and say they did not invite me? Anyway, èèyàn tó múra rẹ̀ lọ, ó ti wà látìmọ́lé. Well, tí case bá wà rántí kan tì mọ́lé, yes, kò sí tó burú ń bẹ̀. But for everybody láti máa lọ sí police station, the more you guys taking them to police station, nobody will hear anything. Social media is for everybody just to come out, say it loud, so that the whole world can know what we're going through. That's what social media is for. But by taking everything in the case of Mohbad to police every day, you people believe we don't have support, we don't have what we can do to help you guys. Well, that's your belief. Sorry, belief yín, ìgbàgbọ́ yín ni pé people on social media, they don't have anything they can do to help this case. They were the one ruining the case. They were the one. No. Tí ẹ̀yin fúnra yín tẹ́ wà nídìí case yẹn, tẹ́ bá fẹ́ kí justice wà, àwọn tó wà behind ọ̀rọ̀ yẹn gangan, ẹ ti mọ̀ wọ́n. Though the police will not come out and reveal for us like, oh, this is the person that killed Mohbad. This is the person. Oníkálukú akùnmàmá, tẹ́ bá gbé jáde la máa mọ bọ́rọ̀ yẹn ṣe lọ, èyí tẹ́ bá fi kún, èyí tẹ́ bá yọ kúrò. Like now they were saying the nurse is the killer, and Mohbad friend is the killer. Well, àrìnfẹsẹ̀sí ni. Olúwa má jẹ́ ká rìn ijọ́ tẹ́bi ń pọ̀nà. Olúwa má jẹ́ ká kàgbákò. Nọ́ọ̀sì ṣiṣẹ́ ṣe nílé ayé ẹ̀. Ẹni tí wọ́n ti pa fúnra wọn tẹ́lẹ̀, tó ti sọ dòkú, tó ti sọ daláàbò ara. Olúwa ò ní jẹ́ ká ṣiṣẹ́ ṣe nílé ayé wa. Ó lọ forí ko. But why tí àwọn ọlọ́pàá ò ṣe sọ̀rọ̀? Why tẹ́yìn ò ṣe sọ̀rọ̀? Ìyábọ̀, ẹni tó gbé èèyàn sílé tí ò gbé jáde, and that's why everybody, people are pointing at Wunmi that why must you kept your husband in the house? Síbẹ̀síbẹ̀, wọ́n sọ pé ọmọdé ni, pé kinní kan ni, àti gbà bẹ́ẹ̀, àti sọ lánàá. But tí àwọn ìyá àti bàbá, tí bàbá ẹ̀ ni mo wá ń sọ fún yìí, bàbá tó rí i pé wọ́n ń fìyà jẹ ọmọ òun, tó rí i pé wọ́n ń fìtínà ọmọ òun, tó ń fi tó mọ̀ pé ihun tó ń ṣe fún ọmọ òun yìí ó lè já síkú, tí wàhálà bá pọ̀ lápọ̀jù, ẹ̀mí á já. Tí bàbá yẹn ò jà, ó dẹ̀ fún yín ní adúrú ilẹ̀ yẹn kẹ́ fi kọ́ ṣọ́ọ̀ṣì sí. Ọmọ tó mọ Ọlọ́run, ọmọ tó wáyé wá sin Ọlọ́run Elédùmarè. Ṣùgbọ́n síbẹ̀, bàbá Mohbad, kí lẹ́yìn náà fi support ọmọ yìí? Ìyá ẹ̀ fi sílẹ̀. Mo máa ń pèdè kan lórí péèjì mi pé mo raṣọ fọ́mọ. I clothed my child, I fed my child, I sent my child to school. It's not enough to call myself a mother. No, there are many ways, a lot of ways la fi ń tọ́jú ọmọ, la fi ń jẹ́yà ọmọ. Yes, la fi ń jẹ́yà ọmọ. Bẹ́ẹ̀ ni, ẹ má bínú sí mi sà, ṣe mọ̀ pé ọmọ kékeré ni mí, ẹ má bínú. But ohun tó bá jọ ohun lèèyàn máa fi wé òun sà. Yes, ohun tó bá jọ ohun, òun la máa fi wé òun. Ikú Mohbad ó lágbára tó pọ̀, ó ní agbára o, ó ní agbára. Tí justice bá wáyé, ẹ̀yin lẹ jẹ́ kó wáyé. Tí justice ò bá wáyé, ẹ̀yin lẹ jẹ́ kó wáyé, because onídìí ló máa ń wẹ̀ ẹ́. Ẹ̀yin fúnrara yín ẹ bẹ̀rù títí kíkú má pa yín, ikú yẹn wá pa ọmọ yín. Síbẹ̀síbẹ̀ ẹ tí ì lè ṣẹnu ṣàkó.
Ẹ fẹ́ sọ fún mi pé Mohbad gbọ́n jù yín lọ nílé ayé? Mohbad ò gbọ́n jù yín lọ o, torí pé ẹ̀yin lẹ bí nǹkan yín. Ó ti pọ̀ jù. Wá, Olúwa ló mẹjọ́ dá, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ohun tó ní kálukú bá ṣe ló máa gbà. Wọ́n ń fi ogun ja ọmọ yín lójú ẹ̀mí yín. Ìyá Mohbad lòun ní káwọn lọ sí Ìkòròdú lọ́dọ̀ ọba Àkòdú, káwọn lọ sọ. Mohbad ní rárá. Kí ló dé tẹ̀ ń gbàṣẹ lẹ́nu ọmọ yín kẹ́ tó lọ rescue ẹ̀mí ẹ̀? Tí kìí ṣe pé òun ló fẹ́ gbé yín ní kẹ̀kẹ́ ìlíjà débẹ̀, tó jẹ́ pẹ́sẹ̀ yín lẹ fẹ́ fi rìn. You can walk down to that palace pé kábíyèsí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀. Ọ̀rọ̀ mi máa dàbí pé mò ń blame àwọn èèyàn yìí. Mi ò blame yín, but ẹ̀yin fúnra ara yín lẹ fi ogbe orí yín sílẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ. Torí gbogbo bàbá ṣe wùn ká ṣe búhùn mi tó, onígbá ló ń pe gbá ẹ̀ lákùúfọ́ kọ́mọ ádámọ̀ tó fi kólẹ̀ fún ẹ. Jà fọmọ yín rárá, ẹ gbégbèsè kankan lórí ẹ, ẹ tiẹ̀ ní nǹkan kan tẹ́ ẹ ṣe. Ẹ lè máa gbàdúrà o, àwa ò mọ o, bọ̀ tó fi hàn wá ń sìn pé ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́, ẹni tó bá ṣe dópin òun la máa gbàlà. Àmì àdúrà yín ò yọ lára Mohbad, àmì àdúrà yín ò yọ lára Mohbad. Eléyìí fi kọ́ gbogbo àwa òbí, ó fi kọ́ ẹ̀yin ọkùnrin, ó fi kọ́ àwa obìnrin. Gbogbo ìjà tó wù ká lè máa bára wa jà, tó bá ti dorí ọmọ, ẹ jẹ́ ká máa fìmọ̀ wa ṣọ̀kan, ká máa fi ohùn wa ká fi ṣọ̀kan. Gbogbo ìjà yòówù ká lè bára wa jà, tó bá ti dorí ọmọ, ẹ jẹ́ ká fi ṣèkan báyìí, nítorí ikú òdọ́jọ́, àrùn òdóṣù. A dẹ̀ kì í gbọ́n tó ẹni tó ń ṣọ́ ni, a dẹ̀ kì í mara ṣọ́ lọ́wọ́ ẹni tó ń ṣọ́ wa. Gbogbo àwọn ẹ̀bẹ̀ tẹ́ lọ bẹ̀bẹ̀, ìkúnlẹ̀ yín ó bọ́ sásán, ó já sófo. Ẹ gbọ́ mi, ẹ lọ bẹ̀ wọ́n, kí ló wá já sí? Social media wà ńlẹ̀. Tẹ́ ẹ bá perú Gistlover yìí, kódà kó jẹ́ Yèyé Kúdí lẹ padà rọra kù sí létí, tẹ́nìkan bá ti gbọ́ báyìí, gbogbo wa máa gbé ni. Láì fún Mohbad bá wà báyìí, tó bá wá pa ẹ̀yin, ó máa yẹ yín ju ohun tí Mohbad, ju ohun tẹ́yin wá ń rìn kiri, tẹ́ wá ń sáré kiri fún lọ. Tí wọ́n bá wá gbẹ̀mí ẹ̀yin, tẹ́mi Mohbad wà, ẹ mọ̀ pé ẹ̀yìn yín ti da, orúkọ yín ò ní parẹ́ láyé àti láéláé. Ṣùgbọ́n ẹ̀yin ń sá fún pé kí ikú má pa yín, ikú yẹn wá pa ọmọ mọ́ yín lọ́wọ́. Àánú ṣe mí o, ṣùgbọ́n ó fi kọ́ àwa òbí ni. Kò sí bá ṣe máa rìn torí òní mi. Gbogbo ìjà yòówù tá a bá bá ọkọ wa jà tàbí tọkọ wa bá bá wa jà nílé ayé wa, ẹ jẹ́ ká make sure wípé tó bá ti di ọ̀rọ̀ ọlọ́mọdé, ẹ jẹ́ ká máa fẹnu kò ẹnu báyìí, ká towọ́pọ̀. Látàrí àìkí ń sowọ́pọ̀ náà, òun ló máa ń jẹ́ kí púpọ̀ ọmọ ìyàwó ọmọ ìyá ẹ̀ lọ́wọ́. Tí ìyá ti lọ lọ́tọ̀, bàbá ti lọ lọ́tọ̀, ọmọ aparọ́pọ̀ òun lọ́dọ̀ ìyá òun kò ní débẹ̀, òun lọ́dọ̀ bàbá òun kò ní rí ń bẹ̀. Nǹkan tí ìyá bá sọ fún bí òun kọ́ ni bàbá máa sọ fún lọ́hùn. Òun ló jẹ́ ká yí àwọn ọmọ di jákujàku pátápátá, ló fi wọ́n fi di abẹ́rẹ́ tí ò lókùn nídìí. Mo kígbe pé nbo ni ọ̀rọ̀ yìí fẹ́ dé dúró, because àwọn èèyàn kan wà tẹ́ mọ̀ pé àwọn gangan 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 ni foundation ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n nítorí pé àgbà tí ń pọmọ jẹ ni a kì í rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀. Ìyẹn fà pé ẹdẹ̀ sọ́ǹbì kan ẹni ẹ pé ẹ lérò pé ẹ Naira Marley lè pa ọ̀rọ̀ yẹn náà bí àwọn èèyàn nú léèyàn tó ti fi ilé ayé ọmọ yín làkàlàkà, tó ti gbàkúnlẹ̀ tiyín. Gbogbo bí ló yẹ kí ròrí yín lọ ní pátákété bó ṣe kú yẹn.
Ah, àbí nǹkan báyìí ni, àbí léyìí ni, àbí tọ̀hún ni, àbí gbá ni, àbáwo ni. Bó ṣe yẹ kó rí nìyẹn, bó ṣe yẹ kó rí nìyẹn, daddy wa, mi ò ní parọ́ fún yín, bó ṣe yẹ kó rí nìyẹn. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin bá ti sọ wípé ẹ rò pé wọ́n lè pa àwọn náà, yà wò pé ah, bàbá ẹ̀ ti sọ bẹ́ẹ̀, bàbá ẹ̀ mọrúwà tí mo lè wù sí, bàbá ẹ̀ mọ nǹkan tí mo lè ṣe. Èwe ìṣẹ̀lẹ̀ jẹ́ wípé ohun tó pamọ́, ojú Ọlọ́run ló tó, ojú ẹ̀dá ò tó, ṣùgbọ́n ojú Ọlọ́run ló tó. Now, ẹ má bínú. Níbí báyìí, wọ́n sọ fún wa báyìí pé the coroner inquest wey dey sit down for Ikorodu don invite witnesses for evidence to the cause of death of late musician Ilerioluwa Oladimeji Aloba, wey dey know as Mohbad. The coroner inquest dey look into the cause of death of the late musician. The musician death draw a lot of attention and demand for justice for some of the witnesses wey appear for court na the father of the late musician, Mr. Joseph Aloba, Wunmi, wife Mohbad, DJ, as well as mother. Okay, Mohbad papa testify for court everything wey he know about him pikin till when. Gbogbo àwọn nǹkan yìí kò ní láárí. Àwọn tó ní evidence yẹn lọ́wọ́, ẹ wá wọn kẹ́ kó wọn dání lọ síbẹ̀. Ẹ ó dàgbà tẹ́ ẹ̀ ń fọwọ́ bo nǹkan kan pamọ́ tẹ́ ẹ̀ tí fẹ́ jẹ́ káwọn èèyàn rí. Bàbá Mohbad, ẹ̀yin lẹ lè jà fọ́mọ yín. Mo fi títóbi Elédùmarè búra, ẹ̀yin lẹ lè jà fọ́mọ yín. Tẹ́ ẹ̀ bá jà fún, kò sẹ́ni tó máa bá yín jà fún. Ṣẹ́rí gbogbo onígbà ń sọ, aláwo ń sọ, oníkíní ń sọ, eléyìí ń sọ, tọ̀hún ń sọ yẹn, oníkálukú ń sọ tẹnu ẹ̀ nítorí nǹkan méjì kọ́, nítorí wípé abiyamọ ni wọ́n, ara ọmọ ta wọ́n, wọ́n dẹ̀ ń fẹ́ wípé wọ́n dẹ̀ ń fẹ́ rí òótọ́ ọ̀rọ̀ lórí ikú Mohbad ni. Yes, n tí mo wá gangan ni mo rí yìí. Mohbad lifeless after he was injected by nurse. Witness tell coroner court. A witness identified as Ajeshegiri Ayobami told the Lagos Coroner Court sitting in the Ikorodu area of the state on Wednesday that singer Ilerioluwa Oladimeji Aloba, aka Mohbad, was lifeless after he was injected by nurse. Mo gbẹ́nu lé lẹ́ẹ̀kan wípé a ò ní ṣìrìn láyé wa, Olúwa ò ní jẹ́ ká ṣàgbákò. Ohun tí nọ́ọ̀sì fẹ́ jẹ ló ń wá, ṣùgbọ́n kò smart enough. Greediness, out of greediness, kò jẹ́ kójú ẹ̀ là láti wò pé iṣẹ́ tó wà nílẹ̀ yìí ò ń ṣiṣẹ́ mi, ẹ gbé kíákíá ó dọ̀ hospital, ẹ jẹ́ ká máa gbé lọ ó dọ̀ hospital. Gbogbo nǹkan láyé yìí nìyàn máa ń kọ́. Nínú ìlú òyìnbó, wọ́n máa ń kọ́ wa ní gbogbo oríṣiríṣi nǹkan. Tó bá láhùn jù, á kó bá ẹ. Tó bá mú oúnjẹ jù, oúnjẹ jẹ jù, á kó bá ẹ. Tó bá lójú kòkòrò, á kó bá ẹ. Tó bá tún láàánú jù, á tún kó bá ẹ. Ìwọ̀ntún ìwọ̀nsì ni. Ayọ̀bámi, a disc jockey or joke, spoke at the resumed hearing on the circumstances that lead to the singer's death on September 12. The witness said after Mohbad had been injected by the nurse, he was sent to fetch some items in the kitchen. When the late singer's wife shouted his name from upstairs and asked him to return to the room. Abayomi added that, Abayomi yẹn ni àbúrò Mohbad. Abayomi added that when he got to the room, Mohbad had collapsed on the floor with Goosebumps all over his body and vomited the no, the needle needles he had eaten, the noodles he has eaten earlier. He said, the nurse said we should go and get him drugs while he were at the pharmacy. I called the house to know how if he was feeling, and they said I should come back. When I got back, they were already outside trying to put him in a neighbor's car to get him to the hospital. But the way I saw him, he was lifeless. His eyes were closed and his hands were falling. While we were going to the hospital, there was traffic. So I came down from the other vehicle and ran to the hospital. At the hospital, I asked them if they had an ambulance, and they said no. Before I could get back to them, I saw them bringing Mohbad on a bike. And when we got to the hospital, he was confirmed dead. That is Abayomi conversation at Coroner Court. Oh. Ẹ mọ̀ pé mi ì gbọ́n rárá bí ṣe máa ń sọ. Rashida Idris, mo kí yín, ẹ káàsán ìyá mi. Mi ò gbọ́n rárá. Ah. Ní àná tí wọ́n pè mí, òrìṣà èèpà ìyá mi, mo dúpẹ́ tí wọ́n sọ tẹni tán dá padà sáyé fún mi. Mo ní, ah, Mohbad ti lọ jìnnà. Ẹ má gbàgbé pé wòlíì kan jáde, gbogbo oníkálukú bẹ̀rẹ̀ sí ní fi ṣe yẹ̀yẹ́. Wọ́n ní ohun tó fẹ́ jẹ náà ń wá. Àwọn èèyàn kan tiẹ̀ sọ pé àgbà tí bàbá ẹ̀ kú kò ṣe jì, ìgbà tí ìyá ẹ̀ kú kò ṣe jì. Ṣe rí lórí social media yìí, ọ̀pọ̀ ló máa ń gbé ohun tí ò kàn, ló máa ń fi ọwọ́ ara ẹ̀ fa ohun tí ò kàn. Ṣẹ̀dẹ̀ rí àfojúdi tá a ní àti dẹ̀ǹsẹ̀dẹ̀ǹsẹ̀ tá a níyẹn, òun ló ń sọ wá dèrò lẹ́lẹ̀, òun ló ń fìyà jẹ wá nílẹ̀ káàárọ̀ òjìrè. Nítorí tí n bá jáde ńsìn, tí n bá ní nǹkan tán lè ṣe fún èèyàn tó kú wa, àwọn èèyàn kan rò pé à olóṣì àṣẹwó, olórìṣà fake, olórìṣà arọ́, níbo ló ti fẹ́ rí ohun tó fẹ́ fi jí òkú? Màá wá fún yín ní fídíò ẹ̀, màá mú wá fún yín live. Àná òde yìí ló ṣẹlẹ̀. Already kí nọ́ọ̀sì má fún Mohbad ní nǹkan, Mohbad máa kú ní stage tó wà yẹn, because èèyàn tí nǹkan ṣe tán ti dá dúró for complete 3 days, tí wọn ò try láti rescue life ẹ̀, wọn ò gbé lọ ibì kankan. Kí náà ń ṣe fún wọn? Kàn gbèjì sílẹ̀ nulẹ̀. Ọwọ́ ti wá dàbí itan, ó ti dàbí ẹsẹ̀ ẹ̀. Ẹ wá ní kó má kú. Àtẹnujẹ àti greediness òun ló kó bá nurse, because nurse mọ̀ pé ó yẹ kó kán gbé ni ẹni tó ti ń bleed, tí kì í ṣe pé bleeding yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tó wá jùlẹ̀ síbẹ̀. Ẹ wo gbogbo ohun tó fi ṣe wàhálà yẹn, ohun tó yẹ kán ṣe níbẹ̀rẹ̀, wọ́n wá kí lẹ wá padà gbé lọ sí hospital yẹn fún. Náà máa tún padà sórí Wùnmí, ìyá Mohbad tó padà wá di ọ̀rẹ́ Wùnmí, tó ń gbéra wọn pọ̀n bí ọmọ. Mo mọ̀ pé kò sí ohun tó fẹ́ ṣe mọ́, kò ti gbà kámú ni. Ṣùgbọ́n gbólóhùn kan ṣojọ́ kan wípé Wùnmí, mo dẹ̀ pè ẹ́, ó ní kí n má wàá, kò sí nǹkan kan. Ìyẹn lásán ó tó ohun tó lè bá Wùnmí wílé lórí, ó dẹ̀ tó ohun tó lè bá jà lé lórí. Tán bá ní kí ló fàjà, kó ní èdè wípé mo pè é, toró ṣeé ṣe tí n bá débẹ̀ kọmọ mi má kú. Mi ò mọ̀ bóyá mo wrong, ẹ̀yin abiyamọ, bóyá ẹ̀ ń gbọ́ mi pàápàá, mi mọ̀ bóyá mo wrong ní ohun tí mo sọ yẹn, because abiyamọ gidi will say, ah, mo pè ẹ́ wíì tí bàbá ẹ̀ náà tún pè. But àwọn èèyàn wà ń sọ̀rọ̀ àǹdí Mohbad tán lè rescue ẹ̀.
Worst come to the worst, ẹ wá àgbàlagbà ní àdúgbò, bóyá jẹ́ pé gbogbo àwọn ilé tó dádúgbò ẹ̀ dání, ẹ wá àgbàlagbà ládùúgbò pé ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe, ẹ jọ̀ọ́, ọkọ mi ni, ẹ bọ̀dá mi ni, ẹ kinní kan ni. Ẹ wá dúró déèyàn ìjọ́ 3, ẹ ṣẹ̀ṣẹ̀ wá padà gbé lọ sí hospital. Ní ẹjọ́ ọmọdé tèmi, bí mo ṣe kéré, gbogbo yín ló yẹ kán dà sẹ́gbẹ́ ẹ̀wọ̀n, gbogbo yín ló yẹ kán rí bí apààyàn. Kò yọ ẹnì kankan sílẹ̀ nínú yín rárá, yàtọ̀ sí bàbá àti ìyá ẹ̀ tán sí ńbẹ̀ àti gbogbo everybody, because báwọn èèyàn ṣe ń nawọ́ síyàwó ẹ̀ tán, nawọ́ síyàwó ẹ̀ tán náà, kì í ṣe nǹkan méjì náà fi ń nawọ́ síyàwó ẹ̀. Ara nǹkan tó fi ń nawọ́ síyàwó ẹ̀ gangan ni mo ṣẹ̀ṣẹ̀ kà fún yín. Kò sí ta ní kó ṣe ni tí ò ṣe ni rí. Olúwa má jẹ́ kí ayé kó ní wá lára. Ọ̀rọ̀ Mohbad, Olúwa nìkan ló mọ ibi tó ń lọ, ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé gbogbo ẹ̀dá tó lọ́wọ́ nínú ikú Mohbad, wọn ò ní lọ lásán. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú Mohbad, wọn ò ní lọ lásán, wọn ò ní lọ lásán o. Ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láì jìyà. Either ẹ̀yin tẹ́ jẹ́ bàbá àtìyá ẹ̀, ẹ jà fún o, either ẹ jà fún o. Ah, lórí tata wa yìí, òkú Mohbad ò ní lọ láì jẹ́ káwọn tó sọ tó gbẹ̀mí ẹ̀ légbodò yẹn láì ní jìyà. Bàbá ńlá rọ ni wọ́n máa jẹ́. Mò ń bọ̀wọ̀ Ọlọ́run ni, kò tán, kò yá lógún ọdún bó tí wọ́n máa jìyà yẹn. Ṣùgbọ́n mo kàn sọ eléyìí lọ́gbọ́n ọmọdé ni, nítorí pé Olúwa ò ní faburú kàn wá. Kí gbogbo wa ká máa try. Ẹ̀kọ́ ni ọ̀rọ̀ ilé ayé. Kò síbi tí èṣe ò sí, kò síbi tí èṣe ò sí, kò dẹ̀ síbi tí nǹkan ò tí ń ṣẹlẹ̀. Kò sí bébì kan ló wà láyé téèyàn kan máa sọ pé èmi ni mo gbọ́n tán, èmi ni mo mọ̀ tán. Kò sẹ́ni tó gbọ́n tán o, kò dẹ̀ sẹ́ni tó mọ̀ tán. Mi ní parọ́ fún yín, ẹni ìjà ò bá ló ń pe rẹ̀ lọ́kùnrin. Ó dé bá ìyá Mohbad àti bàbá Mohbad nìyẹn. Kò wọ́n, kò sẹ́ni tó hùn, kò dẹ̀ níwọ̀n ẹnìkankan nínú wa láṣẹ Elédùmarè. À ń gbà ládùúà ni, ṣùgbọ́n káwa fúnra wa ká ṣapá kítípó, ká ṣe ra wa lọ́kan. Nígbà tá a bá jàjà kan ta ní kò tán, ọdún wo la fẹ́ tó jà mí? Ọkọ tá a bá jà, ìyàwó tá a bá jà, tá a bá gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí i, ìbànújẹ́ ńlá ló máa jẹ́ fún wa. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n èmi kàn nígbàgbọ́ wípé ó máa ń da ní ilé ayé kí èèyàn mọ bó ṣe máa jà fúnra ẹ̀. Torí bí mo ṣe máa ń sọ, àwa ń lọ, àwọn ọmọ yìí ń bọ̀ ni. Àwa ń lọ, àwọn ọmọ yìí ń bọ̀ ni. Kò dẹ̀ sí bá a ṣe pẹ́ títí tó láyé, a máa fi wọ́n lẹ̀ lọ náà ni. Láṣẹ Elédùmarè, a ò ní gbé kankan sínú wọn lágbára Elédùmarè. A ò ní gbẹ́nì kankan wọn sí láṣẹ ọba òkè. Mo fẹ́ kí ká jọ torí Ọlọ́run. Mo fẹ́ bẹ̀ gbogbo àwa abiyamọ lẹ́ẹ̀kan sí i pé ẹ jẹ́ ká farabalẹ̀, ká wo ibi tí ọ̀rọ̀ yìí lọ. Ká farabalẹ̀, ká wo ibi tí ọ̀rọ̀ Mohbad fẹ́ já sí. Ṣùgbọ́n mo mọ̀ wípé tí bàbá Mohbad àti ìyá Mohbad tí wọn ò bá dìde kán ṣe apá kítípó, á lè ńlẹ̀ díẹ̀.
Alágbára díẹ̀. Alágbára díẹ̀. Nǹkan tán lè ṣe gangan ni wípé kí àwọn fúnrara wọn, kí wọ́n fìmọ̀ wọn ṣọ̀kan, kán pa gbogbo ohun tó wà nílẹ̀ yẹn rẹ́. It's a lot of news. Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ọdún 3 péré kò tí ì pé gẹ́rẹ́gẹ́, 2019 ni Mohbad sign contract pẹ̀lú Naira Marley. Ìyá mi Ajáníkẹ́, mo kí yín. Tí Mohbad bá mọ̀ wípé ọdún 3 yẹn òun ò ní ré kọjá, pé iṣẹ́ yẹn gangan tóun wá fẹ́ ṣe, ohun tóun lé yẹn, òun ò ní rẹ̀mí fi lò ṣe rò kó máa lọ síbẹ̀, kò ní lọ síbẹ̀. Mi ò gbọ́n o. Gbogbo ẹ̀yin abiyamọ mọ̀ pé mi ò gbọ́n. Mo dẹ̀ máa ń sọ fún yín pé mo fẹ́ kẹ́ ẹ kọ́ mi lẹ́kọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ kọ́ mi lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n ní gbogbo ìgbésẹ̀ táwọn ọmọ wa bá ń gbé, Ajáníkẹ́ ìyá mi, mo kí yín, ẹ ṣé, Olúwa nífẹ̀ẹ́ yín. Gbogbo ìgbésẹ̀ táwọn ọmọ wa bá ń gbé, bí mo ṣe máa ń mí níyé sọ o, ẹ bá wọn rìnrìn àjò, ẹ jẹ́ ká bá wọn rìnrìn àjò. Ibi téèyàn ti ń gbé láti 2019 tó ti sign contract, tí ò dẹ̀ fijọ́ kan rí gbádùn, tí ò fijọ́ kan ní àlàáfíà rí, tó dẹ̀ ń sọ fún ìwọ̀yà, tó ń sọ fún bàbá, torí gbogbo ẹjọ́ ta padà wá ń ròyìn sìn òun nìyí. Bàbá Mohbad tó ló ń sọ̀rọ̀ bí ó ní the singer death has sparked controversial, ó wà so controversial, leading the Lagos State government to launch the coroner's inquest, which began on October 13 at the Ikorodu Magistrate Court. During his testimony, Mr. Aloba disclosed that he and his son had lived together for 18 years. Now I got there. For 18 years, though he was uncertain about the exact residence where his son and Naira Marley cohabitated. He mentioned that Mohbad moved out when he reached the age of consent to support Naira Marley in his music career. Mr. Aloba recounted that he last saw his son just 3 days before his tragic passing and only saw a photo of his casket. Baba Mohbad. Baba Mohbad. Baba Mohbad ní he last saw his son just 3 days before his tragic passing and only saw a photo of his casket. Tí Mohbad fi pajúdé, bàbá ẹ̀ ò rí ìjọ́ 3 sẹ́yìn. Kì í ṣe nǹkan tí èèyàn ń pè. Mo máa ń pe àwọn ọmọ yẹn, ètò nìyẹn. Ìyá mi Ajáníkẹ́, tí bá pè báyìí, ẹni wọ́n ṣe kọ́ọ̀tì mi lórí aago lẹ́ẹ̀kan tí mo sáré. Bẹ́ẹ̀ ni ohùn ká máa gbóhùn ara wa, ṣàlàáfíà ló wà. Tẹ bá jí ní gbogbo ibikíbi tó bá wà, ẹ pè wọ́n. Olúwa ò ní jẹ́ kán ṣáájú wa kú. Ṣàlàáfíà ni ọkọ mi, báwo ni ẹ? I'm okay. Why you calling and calling? Ẹ má má bínú sí mi, mo máa kàn ní pé ẹ má ní o. Mo tiẹ̀ wọ aago, má tún parọ́, èyàn tún kọ́. Mo kàn wá aago ni mo àkàn ní pé kí n pè ẹ́, ṣé wà okay? Mo kàn ní check. I'm okay, I'm fine. A máa wọ̀ ọ́ ká máa okay. Bàbá ló sọ bẹ́ẹ̀, ó ní last saw him 3 days kó tó kú. Ìjọ́ kẹta tó rí lọmọ yẹn kú, pósí ẹ̀ ló padà rí. Now, regarding the deceased belongings, Mr. Aloba revealed that his son's landed properties were under the control of his mother-in-law. Ṣe rí pé nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan nìyí, mother-in-law. He also claimed that his daughter-in-law had had hard time mixed sleeping pill. Oya, oya. He also claimed that his daughter-in-law had at times Mix sleeping pills in his son's food, according to Mr. Aloba. Òun ni mò ń wá kiri látẹ̀ẹ̀kan, ẹ má bínú pé ó pẹ́, ihun tí mò ń wá kiri látẹ̀ẹ̀kan ni. Bàbá Mohbad, Bàbá Mohbad, Bàbá Mohbad, ẹ wáyé wá jẹun ọmọ. Ah, ó mà ṣe o. Ah, ó mà ṣe o. Ìgbà tí mo sọ ṣáájú wípé ihun tó yẹ ká ẹ ṣe, ẹ ṣe é. Mo ka ọ̀rọ̀ yìí lẹ́ẹ̀kan, but òun ni mo fẹ́ gbé wá ni mò ń wá. Ẹ rí pé mò ń tú fóònù, mò ń wá, mò ń wá, mò ń wá. Níjọ́ tí blogger kan jáde tó níyàwó Mohbad máa ń po oògùn oorun pọ̀, ó máa ń po kankan pọ̀ fún Mohbad, ó máa fi sóúnjẹ fún Mohbad, máa sùn lọ, á wá transfer owó ẹ̀. Mo wish pé àwọn tó fẹ́ defend Wùnmí yẹn, àwọn èèyàn kan wà tó fẹ́ defend ẹ̀, kán lọ ka kínní. Brother mi Ọlátúndé Aláùsàtì, tó fẹ́ defend ẹ̀, kán lọ ka kínní, kán kà, kán rí gbọ́. Bàbá Mohbad fúnra rẹ̀ now, Mohbad father is now testifying to that pé Wunmi will mix sleeping pills together, grounded it, mix it together and mix it with Mohbad's food. Kí nìdí tó fi ń ṣe bẹ́ẹ̀? Èèyàn tó ti lọ kọrin, tó ti ṣeré, tó ti ṣe gbogbo ẹ̀, ó ti mu tí, ó ti mu sìgá, ó ti ṣe gbogbo ẹ̀, gbogbo tension, gbogbo ara ẹ̀ ó ti hot already, everything ti rise, ó ti high. Tó bá wá délé. And when that guy came out, some people were saying that èmi náà sọ lánàá, mo ló possible. Yeah, ẹ rí i pé mo ṣe analyze ẹ̀ bákan méjì ni, ṣọ́rọ̀ mi yé yín? But kí nìdí tó fi ń fún lóògùn oorun? Nítorí nǹkan tó ń jọ mu tẹ́lẹ̀ kò tí kúrò lára òun náà. Àwọn tó yẹ tẹ́ ẹ̀ bá fira yín ṣọ̀kan, àti bàbá Mohbad àti ìyá Mohbad, if both of you do not come together, ẹ lè rójútu ọ̀rọ̀ yìí, nítorí ẹ mọ ikú tó pa ọmọ yín. You pointing at fingers. Ọwọ́ tó yẹ kẹ́ ẹ máa nà sí ọmọkùnrin tó ń pe onírun jákujàku ọ̀gá ẹ̀ yẹn àti olórí burúkú abúra má búra kù yẹn, ẹ ọwọ́ tó yẹ kẹ́ ẹ máa nà sí wọn ọ̀tọ̀. Ìjà tó ti yẹ kẹ́ ẹ àwọn brọ́dà ti wà rí ládùúgbò aláùsàtì ó tó bẹ́ẹ̀, tó bá nà wá, wọ́n ti mọ̀ páwá ti máa kọ́kọ́ balẹ̀ jẹ́. Wọ́n bá wá gbọ́ gan, wọ́n mọ̀ pé ẹ̀yin ò ṣe yẹn. Kò dẹ̀ ní àwọn ẹ̀gbọ́n kankan ládùúgbò tó máa lọ jà fún Mohbad. Ẹ̀ẹ́dẹ̀ lẹ́nu tẹ́lẹ̀ fi ké síta. Now, mo sọ lánàá pé Mohbad ò nígbádùn ta, kò lálàáfíà nulẹ̀. Àǹtí mi kan, wọ́n sọ fún mi pé ìyàwó Mohbad kọ́ ló pa á. Èpè kíún, èpè kíún, òun ló máa ń jòkó gbẹ́. Ẹni tán ti ń fún ní sleeping tablet, ẹ mọye how many days, months, years tó ti ń fún ní oògùn yẹn, pé tó bá lọ, tó bá dé, tó máa pò mú oúnjẹ fún, tó máa fún. And I said it yesterday pé wọ́n ní tí Wùnmí àti Mohbad bá jà, Wùnmí máa kó, ó máa gbówó, máa kó gbogbo fóònù márùn-ún náà ló ń lò, ó máa lọ sùn sóòtẹ́ẹ̀l. Well, I understand pé tọkọ àtìyàwó bá ní misunderstanding, ẹ lè fúnra yín ní break, but on their own situation, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Now, sleeping pill in his son's food. According to Mr. Aloba, Mohbad had confided in him about disputes over property held by his wife and her family. He expressed concerns about his daughter-in-law fidelity, saying, "I don't trust his wife. My son told me she always puts sleeping pills in his noodles and went to another room to sleep with another artist." Sister mi ò sí bíbá ilé ni. Ẹ jọ̀ọ́, bóyá ẹ máa gbọ́ bí tí mo kà yẹn àbẹ́ ẹ gbọ́ dáadáa. Bóyá ẹ gbọ́ dáadáa, kí n tún kà á lẹ́ẹ̀kan sí i. He expressed concern about his daughter-in-law fidelity, saying, "I don't trust his wife. My son told me she always puts sleeping pills in his noodles and went to another room to sleep with another artist Signed by Naira Marley in the same house. Gbogbo ẹ̀yin abiyamọ. Mi ì mọ̀ ṣe mọ̀ pé mi ò gbọ́n, mi ì dẹ̀ kàwé, mi ò lọ́léèwé, mi ì lọ́léèwé. Ohun tí mo kà yẹn, màá fẹ́ kẹ́ lọ sórí, màá sọ bí tí mo ti rí kà fún yín, orí news tó gbé, màá sọ fún yín tí n bá ṣe tán, mi ì fẹ́ break kínní yìí, màá ní kẹ́ lọ kà ń bẹ̀. Ẹ má fi ọmọ yín sílẹ̀ fún nobody. Ẹ má ju àwọn ọmọ yín sílẹ̀ fún nobody. Baba Mohbad, campaign after election. Your son confide in you to tell you how it's going down, how death is coming closer to him. Baba Tiger, brother mi, ẹ ṣé mo dúpẹ́ sà. How death is close to him, and you be quiet, and you shut your mouth. Oh Lord. Mi ì mọ nǹkan tí mo lè sọ fún yín. Ohun tí mo, ohun tó yẹ, ohun tó wá sẹ́nu mi mo gbé mi, torí tí n bá sọ dàbẹ́ ni pé ṣé kì í ṣe pé ọmọbìnrin yìí tí ní dementia, torí òun ló ń praise about Mohbad. Yes, I do praise you and I apologize to you just because I heard that how you were in support of Mohbad when his mother walked out of his life. That's why. Oh, sister mi, Sister Giwa, you still meet me. I'm okay. I'm still here. Thank you, ma. Hey, late. Mo wà níbí, ẹ má worry. Ètò nìyẹn, ìyá mi. Don't leave yourself for anybody. Ẹ jẹ́ kí ìyàwó ọmọ yín bú yín. Ẹ jẹ́ kọ́kọ́ ọmọ yín tọwọ́ bọ̀ yín lójú. Nítorí pé ká máa rí òwò ọjọ́ alẹ́ ni. Bàbá Mohbad, Bàbá Mohbad, ìfìyà Mohbad, well, I don't know. Taba bá dá ká bá ṣarán wí, ká dáta ṣarán fá ṣarán, ẹ̀yin náà ní lọ́wọ́ gan. Ẹ kó kù díẹ̀, ẹ ah ẹ kó kù rárá. Ọmọ yín sọ fún yín ikú tó ń pa òun díẹ̀díẹ̀, nǹkan tó ń jẹ́ díẹ̀díẹ̀, ẹ wá dákẹ́. Ìrànlọ́wọ́ wo lẹ ṣe fún báyìí? Gbogbo ohun tẹ́ ń wí yóò ṣèrànlọ́wọ́ fún Mohbad. Ẹnìkan lòun lálàá rí Mohbad, ó ló ń bínú sí yín. Now I know the reason why if truly they had a dream and saw Mohbad in their dream, and he told them that he's upset about all what you were doing. Yes, he has right. Ta ló yẹ kó bínú sí? Because you are the closest person. His mother is not around him. You are the only one that raised him. You raised him by yourself. And even though he worked out for survivor, meaning what? He never turned to be a garage boy. He never turned to be an armed robber. And he never turned to be an assassin. He run out of the house, move around with another family, trying to get on with his life and become a better person. And he also follow yourself. What is it you want? Ìwé, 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 ìwé. Aṣiwèrè ń kọ́rọ̀ jẹ́ àwa táwọn wà. Èmi ò kàwé, mi lọ́léèwé, kò sí tó kàn mí pẹ̀lú iléèwé. Ìgbà yìí làárọ̀ tí ń kà lálẹ́ yìí pàápàá gan, torí mo like àti máa ka ABC ni mo ṣe ń lọ kà. Ẹ má dí àmì, mi máa ń lọ kà ABC ABDA torí mi ò kàwé, mi lọ́léèwé yẹn, ìyẹn ló máa ń ṣe mí. Ẹ fẹ́ kọ́ ọmọ kàwé. Ibì kan lẹ̀dá kan ti máa ń bẹ̀rẹ̀ ìrìn àjò ayé ẹ̀. Ọ̀pọ̀ ló lọ gbé ọmọbìnrin ló lọ ṣẹ́yún fún pé ṣọ́rọ́ ọmọ ọ̀rẹ́ mi Tolú, ó jáde graduate, ó jáde PhD, ó jáde this, ó jáde that, kó tó lóyún. Ẹ̀yìn á lọ móyún tí yín ẹ̀ lọ ṣẹ̀ dànù. Ọmọ kan ṣo tó yẹ kó bí láyé, ẹ̀ wá pa sáyé, ẹ̀ wá sọ́dàgùn àgùn àtọwọ́dá tọ́lọ́run ò sọ́dà, ẹ̀ wá sọ́dà bẹ́ẹ̀ nítorí pé ẹ fẹ́ kó ṣe ohun tẹ́gbẹ́ ń ṣe, nítorí pé ẹ fẹ́ kí Mohbad kàwé. Ṣùgbọ́n àkọ́pẹ́ bí ìwé ló ti máa bẹ̀rẹ̀ oríire tiẹ̀. Who told you that tó bá survive irú ikú yìí, ta ló sọ fún yín pé Mohbad ò ní kàwé? Of course Mohbad máa padà, ó máa kàwé. Fatai Atẹ́rẹ́, ẹ lọ wàrà tó ń dá nínú American scene. Bọ́ọ̀lù ló mọ̀ gbá. Tí wọ́n bá takú tí ń jọ yẹn náà pé kó ṣàwọn gbá bọ́ọ̀lù yẹn lọ, kó tẹ̀ máa ṣe kinní kan, kó ṣe kí ó gbọ́dọ̀ lọ, ó gbọ́dọ̀ lọ, ó gbọ́dọ̀ lọ yunifásitì ni, ó gbọ́dọ̀ lọ kinní kan. Here he is.
Àfàìmọye àfàìmọye bẹ́ẹ̀. Mo ka history one of queen ní Arab country. Ó bẹ̀rẹ̀ sí ní bímọ at the age of, wọ́n fi fọ́kọ at the age of 12 years or 13 years. Ó dẹ̀ bí ọmọ mẹ́fà. Ẹ fẹ́ mọ ohun tó ní? Ó dàbí pé nínú ṣé engineer ni àbí nǹkan kan ló lọ kà. Ó ní PhD. Nígbà tó ní master, ó ní PhD. Ó tún bẹ̀rẹ̀ sí ní kà ló ń kà lọ́kọ̀, ó ń kàwé yẹn lọ ní ìjọ́ tí mo rí tó come out, mo wò pé yé, kí ló dé tí mo yẹ lódò láyé mi? Ó dẹ̀ yẹ kí n kàwé gan-an, because irú àwọn nǹkan tèmi máa ń fẹ́ nú ayé mi nìyẹn. Ta ló sọ fún yín pẹ̀dá kò lè ṣoríire nítorí pé ọkọ fọmọ bíbí bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ilé ayé ẹ̀? Ta ló sọ fún yín pé Mohbad ò lè jẹ́yàn nítorí pé ó kọ́kọ́ lọ ṣiṣẹ́ orin? Mo sọ pé àwọn nǹkan kan wà tó ń bí yín nú, ẹ mójútó Mohbad. Ṣùgbọ́n the deed has been done. Gbogbo ohun tẹ́ ń kọ fún wa yìí, campaign after election. Tó bá jẹ́ pé gbogbo nǹkan ilẹ̀ ti sọ fáwa làwa ti gbọ́, Mohbad ò ní kú. Even though àti ẹ̀ tí ìmọ̀ oògùn tó lè gbókùú dá láàyè nígbà náà lọ́hùn, ṣùgbọ́n a máa fẹnu aróbótó yìí, a máa fi ké gbàjarè, a máa pe gbogbo abiyamọ ayé lé ìyàwó Mohbad lórí, then àṣírí ẹ̀ máa tú. Ìgbà tọ́rẹ́ Mohbad jáde, that Mohbad said she's always shit on me. Gbogbo ara ní pé ṣáà gbọ́, ṣùgbọ́n because you, the father of Imole, said it, that your son confided in you and told you that, then what is the next step for you? What are you supposed to do? When your son can call and tell you that, "Daddy, do you know I saw a lion chasing me?" Do you want to rescue your son or you want to leave him for the lion to just knock him down and tear him into pieces? Baba Mohbad, that's what you did. That's exactly what you do. Ẹ fi ògbé orí yín sílẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ. Dẹ̀ní nígbà tẹ́ rí gbogbo nǹkan yìí tẹ́ ẹ ṣe. Alára ni yín tó lára òrò òun ara ò dùn. Kí ni ká ṣùgbọ́n ara máa dùn àwa. Ẹ gbọ́ bí tí n ti bẹ̀rẹ̀ prógáàmù yìí lénìí ni. Orin Mohbad ni mo gbọ́. Mi ò lè jó tẹ́rẹ́sẹ̀, mi ò tí ì ràn jó. Ẹsẹ̀ mi ò ràn jó. Tó bá yẹ pé mò ń wo Mohbad láyé ni, ẹ bá ẹ wo bí màmá ṣe wọn tòróró jó. Mo mọ tòróró jó gan o. Tòróró ní tòróró ló tọ́ mi o. Mo mọ̀ jó gan. Please like, love, and share this video. I want you to comment. Now, Mr. Aloba also mentioned that Mohbad had tried to reconcile him with his mother. He concluded by revealing that his son had gifted him a car after their reconciliation. Ọmọ ológo, bí ṣe sọ ìgún lásán, orí fọ́ mi. Ọmọ tó lè pe ìyá àti bàbá ẹ̀ pọ̀, tó lè já ìyá ẹ̀ gbà lọ́wọ́ ọkùnrin, even though ìyá ẹ̀ parọ́ pé ohun tóun fẹ́ ti kú, tíyẹn ò dẹ̀ tí kú, pé màmí, ẹ mọ nǹkan tí ń fẹ́ kẹ́ ẹ ṣe. Àwa gbìyànjú láti mú bàbá mi àti ìyá mi padà. Màmá mi sọ fún wa ni pé rárá o. Ìjọ́ tí bàbá mi kú, mo ní màmí, ẹ̀yin lẹ pa bàbá mi. Ó kúkú bá mi jà pé òun mo lẹ́yìn lẹ pa, kò mọ ibi tí ń bọ́rọ̀ mi lọ o. Ó ní kí lòun fi pa. Mo ní because nígbà tá ní kẹ́ padà sínú ayé ẹ̀, tẹ́ bá padà ní ó ṣeéṣe kó má kú, because ẹ̀yin lẹ mọ̀ láti kékeré, àwa ò mọ̀. Ẹni tó dẹ̀ jókòó tí ó wá jowó ni kò mọ̀ rí. Ó ní hà, mo ní hẹn, because I love my father, so I can say the truth. Lẹ́yìn màmá mi, ẹnìkan ṣe ni mo tó yẹ tó tún wà nínú ayé ẹ̀, òun náà ti dolóògbé, tó ti lọ bọ́kọ ẹ̀ amúdàlà tún fúnra rẹ̀, Àgbékẹ́ Adé. Ìyẹn ní hà, mo ní hẹn. Nígbà tí àwọn ọmọ ìyá yẹn pè pé bàbá mi pé àwọn fẹ́ mú ìyá àwọn sọ́dọ̀, àwọn tí ń bímọ, àwọn fẹ́ kó bá bàbá mi yọ̀ǹda ni pé yes, kó lọ jókòó síbẹ̀. Èmi pé àwa pè ìyá wa pé kó máa wà bọ̀ ẹ́, òun fẹ́ wàhálà wàhálà láago mélòó. But Mohbad jẹ́ ọmọ àrídùnnú, ọmọ ológo, ọmọ tá a fi ń tọrọ ọmọ. Ṣé wàá fẹ́ gbọ́ o?
Gbogbo àwọn ọmọ wa pátápátá lọmọ àrídùnnú o. Gbogbo àwọn ọmọ wa pátápátá lọmọ ológo o. Ṣùgbọ́n bá a bá ṣe fẹ́ kí ìgbésí ayé wọn rí, ọwọ́ wa ló wà. As we lay our bed, so shall we lay on it. Bá a bá ṣe fẹ́ kí ìrìn àjò wọn rí, ọwọ́ wa ló wà. Ẹ̀yin èèyàn mi, èmi àti yín, gbogbo wa, a ò ní gbọ́mọ sìn. Tí ó bá jẹ́ lórí irú nǹkan báyìí ní ìyá Mohbad bá bàbá Mohbad jà sí, mo máa support ẹ̀dá kúbàjà. He bought you a car. So Mohbad bought you a car. But you come out and complain that he didn't do nothing for you. He didn't give you anything. There, I can see little jealousy in you, father. I'm sorry. Thanks so much, ma. Thanks so much. I can see little jealousy in you. When you are at that age, the age that Mohbad is, when he bought that car for you, how many gifts have you give to your father? What have you bought for your father? Did you have money? I don't even know. Did you have any money to give a gift, a big gift to your father like that? I don't think so. Nígbà tí bàbá mi wà láyé, àmọ́ mi á ní òun lọ Amẹ́ríkà, mo ní àwọn ọmọ yín tó kù máa mú yín lọ. Tí bàbá mi bá dé Amẹ́ríkà yìí náà lè máa bọ̀ o. Ṣùgbọ́n ṣáájú bàbá mi ni mi mọ̀ pé bàbá mi máa kú, tí wọ́n kò máa kú ni. Á ti wà ń lu yìí tipẹ́tipẹ́, bóyá tó bá ti wà ń lu yìí, ó ṣeé ṣe kó má kú rárá. Lè sọ bóyá kó bá ṣì wà lẹ́gbẹ̀ẹ́ mi sìn. Ọlọ́run, bàbá yẹn tí bá tún máa táyé wá, òun ni màá ní. Ìwọ fọwọ́ kàn mí kó wá rí dánwò. Èyí tí bàbá Mohbad ò lè ṣe nìyẹn. Ẹ wá ń bọ́ síta, ẹ̀yin sọ gbogbo irú àwọn àṣírí yìí síta. Bàbá Mohbad, tí n bá rí yín, mo lè dàgbẹ́lù yín lójú. Tí n bá rí yín sójú, mo lè dàgbẹ́lù yín lójú. Ẹ̀yin ń bọ́ síta lẹ́yìn tó yẹ kẹ́ ẹ máa jó ní àyà ẹ̀ní tí Mohbad lòun fẹ́ ṣe tún mi gbé fún ẹ̀yin àtìyàwó yín. Mélòó nínú ọmọ ló máa ń ronú pé, "And I'm gonna bring both of you together, I will do a big wedding for you"? Ah, Olúwa, má má jẹ́ kára gbénu wa jẹrà sí. Alára ayọ̀ ni Mohbad tó wáyé wá dára ayọ̀ nú ayé yín, tó wáyé wá ṣe yín lóore. Ẹ dẹ̀ fúnra ara yín fọwọ́ ara yín, ẹ dẹ̀ tarí ẹ̀ dànù. Ìkàlẹ̀ yín àti ìyá Mohbad. Ṣẹwárẹ́ lẹ́jọ́ wẹ́wẹ́ tẹ gbé sẹ́gbẹ̀ẹ́ tẹ pè níyàwó yìí, mi ì tiẹ̀ lọ́rọ̀ fún, mi ì lọ́rọ̀ fún, torí tí n bá lọ́rọ̀ fún, àwọn nǹkan kan wà tí mo ti kó kúrò lórí péjì mi ń bì. Tí n bá lọ́rọ̀ fún, á fẹ́ wá nọ́mbà mi, ṣùgbọ́n kò ní fẹ́ dàn. Ash, wọn ò ní fẹ́ try. Now, the coroner Adedayo Shotobi expressed condolence to Mr. Aloba for his son's tragic death and assured him that justice will be served. It's worth nothing that Naira Marley and a Lagos socialite named Balogun Eletu were remanded in police custody on October 4 by a Yaba magistrate court in Lagos State in connection with Mohbad's demise. Kí ni ìyẹn fẹ́ ṣe fún wa? Ṣèmọ́ save wọn síbi tán wà ní, wọ́n fi wọ́n pamọ́ nínà. Because they know people will stone them to death. And they can even hear any bam bam from nowhere. Wọ́n fi wọ́n pamọ́ ni. But justice will be served. Justice for Mohbad. Ah, Bàbá Mohbad, ẹ ti fi nǹkan tó pọ̀ ṣera yín. Èèyàn máa ń faṣà sọ̀rọ̀ ni o. Bàbá bàbá mi máa ń sọ bẹ́ẹ̀. Á ló dáa kéèyàn faṣà sọ̀rọ̀. Kò ń ṣe nítorí nǹkan kan, nítorí kẹ́mi lè gùn ni. Tó bá sọ wípé lágbájá pé ta ni, kò mà sí lórí fún bó ṣe ń wo yẹn. Àwọn èèyàn á béèrè pé ṣé tẹ bá tọ́ àbí tẹ́ ẹ bá tọ́. Gbogbo ọ̀nà ni Mohbad fi ń wá ẹni tó máa gbà ń lẹ̀. But ta ló lè mọ́pọ̀n bí ọlọ́mọ? Kò sẹ́ni tó lè mọ́pọ̀n bí ọlọ́mọ o. Onídìí ló máa ń wẹ̀. Bàbá Mohbad, It's a pity. Ah. Wùnmí nìkan kọ́ lẹ máa bá wí nínú case yìí. Ẹ má bínú sí mi, a máa bẹ́yìn náà wí. Yes. Onígbà yín ló pe gbẹ́ ẹ̀ lákùúfọ́. Ọmọ Ádámọ̀ ni Wùnmí, ìdí tó fi fi kólẹ̀ fún yín nìyẹn. Nítorí pé rí pó ń bọ̀, wọ́n ní igi gogoro má gún mi lójú, òkèèrè réré báyìí. Òun náà la ti ń wò. Ẹ̀yin lajú yín sílẹ̀, ẹ jẹ́ kó wọlé ṣọ̀ sí yín lójú. Ó ti yọ gbogbo mùdùnmúdùn ẹyinjú yín síta. Iṣu àwọn tó kù náà jiná fún yín jẹ. But one thing tí mò ń wò lọ́wọ́ Màmá Nani, ìyá Mohbad, ẹ má bínú sí mi, mi ò fẹ́ máa sọ gbogbo nǹkan báyìí. Ẹ bá mi share fídíò yìí, mi ì réèyàn kọ́kọ́ share fídíò mi. Ó dàbí pé nítorí mi ò gbọ́n, mi ò mọ̀rọ̀ sọ. Ẹ má bínú, mi ì mọ̀, bẹ́ẹ̀ mọ̀ pé mi ò lọ léèwé, ọmọ oko ni mí, ìyẹn ni ẹ bá mi share ẹ̀. Ó mọ̀ pé ẹni bá kú ni kù lá bá jayé. I know that. Àwọn àgbà máa ń sọ bẹ́ẹ̀. Ìyá Mohbad, ẹjọ́ tá a bá dá mú kọ́ ni mú ń lù ú. Tí ò bá nídìí, ọmọjọ́ kan ò gbọ́dọ̀ bẹ̀rẹ̀ kó lóun rá. Àfi ká fàpò, ká fi bò ó lórí. Ọmọ tẹ́ ẹ̀ ń ra mọ́ra yẹn, ah, má ṣe. Oko kì í jẹ́ bàbá tọmọ kó má nà á là. Ah, I wish I could. Mo wish kó jẹ́ pé ìgbà tí Mohbad wà láyé, I mean, tó tiẹ̀ ṣe gbàràmù yẹn báyìí, kán má ì tí ì sin. A lot of people ló ní ohun tán fẹ́ dá lára. Èèyàn tẹ̀ máa ń ṣe magic, èèyàn tẹ̀ máa pé kó burú, irọ́ tẹ fẹ́ pa yẹn jẹ́ ká pa. Àbí amọ̀ kan á parọ́ pé ẹ bá mi jí, ẹ bá mi wá bẹ́ ṣe máa jí. But ń ṣe lẹ́yìn ní kán tètè jẹ́ kó máa lọ, ẹ bá mi tì sí kó máa lọ, mi ò lè máa wò ó. Kí lẹ̀ wò lára ẹ̀? Ọmọ tẹ́ rí, ìjọ́ mẹ́ta tẹ́ rí gbẹ̀yìn ló kú. Ta ló yẹ kẹ́ ní kán gbé síwájú yín kẹ́ máa wò bí ìgbà tẹ́ ń ya fọ́tò? Pé àní mo fẹ́ máa, bàbá mi tó yẹ pé bó ṣe wà yẹn ó ti kú. Mo máa ń wò ni pé kí n tiẹ̀ máa lálàá rí kó máa sọ̀rọ̀ báyìí. Pé ajá níjà ni, olóró àdáwóré fún rẹ̀. Ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ ọmọ tó rore ròyìn, tó fẹ́ rere fún yín, tó dẹ̀ tún fẹ́ gbé orúkọ, tó tún gbórúkọ yín níyì tí ò dọ̀tí orúkọ yín. Ẹ mọ̀ pé gbé níyì ni Mohbad jẹ́nu ayé yín. Ẹ má bínú, Daddy Mohbad, ẹ ṣe dáadáa o, ẹ ṣe dáadáa rárá. Mo gbà fún yín wípé ẹ lé obìnrin lọ fún Mohbad, but ẹ̀yin ò wá rántí wípé ẹni tá a bá bú lẹ́lẹ́nu bí ẹnu ègbodò, tó bá dàsìkò ègbodò, iṣu ègbodò kò ní gbàgbé. Ẹ léèyàn lọ fún Mohbad, ṣe rò pé òun náà, mi ì sọ pé òun ló pa, mi ì sọ pé ó lọ́wọ́ nù tó ń ṣe, ṣùgbọ́n ṣe fẹ́ gbọ́? Bàbá bàbá mi máa ń sọ kinní kan wípé tó o bá fẹ́ níyàwó méjì, o gbọ́dọ̀ jẹ́ kí làákàyè ọ̀nà mẹ́ta wà lórí ẹ̀. Tó o bá fẹ́ níyàwó mẹ́ta, jẹ́ kí làákàyè ẹ kó ti pín sọ́nà mẹ́rin. Nítorí pé eré tó o bá kìíní ṣe, o gbọ́dọ̀ mọ ọgbọ́n tó o máa fi bá kejì ṣe, kó o wá mọ bó o ṣe máa tó ti kẹta, kó o tó dórí ìkẹrin, ìyẹn ló máa fi live long. Ah, Kàrímù Ṣàlá mojú romi, ọmọ ẹkúnkùn mi, ọ̀run ẹ̀rí mi. Ọgbọ́n ló ṣe lólé ayé. Ibi tó bá yẹ ká ti jà, èèyàn máa jà ni. Ibi tó bá yẹ ká ti ṣeré, èèyàn á ṣeré. Gbogbo ibi tó yẹ kẹ́ ti rojọ́, ẹ rojọ́ níbẹ̀. Àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ lọ̀rọ̀ yín, ẹ wá ń kẹtàn sáré. Ẹ̀yin lẹ fi ògbé orí yín lẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ, ẹ wá ń kígbe ìyá Wùnmí àti Wùnmí. Ìrítarígún ni wọ́n ṣe tagún yín lọ́fà. Ọmọ aráyé ò ní tèmi àti yín lọ́fà ìbànújẹ́. Ọfà tó máa gbaṣọ ọdùnnú lọ́wọ́ ra wa, ọmọ aráyé ò ní ta fún wa.
Ayé ò ní ta wá lọ́fà tó máa rìn wá ní òwò, wọn ò ní ta wá lọ́fà rárá láṣẹ Elédùmarè. Ìyá Mohbad lè bá tiẹ̀ lọ. Ṣùgbọ́n orúkọ yín ni Mohbad ń jẹ́. Kò jẹ́ orúkọ lé bàbá yẹ, Alọ́ba ló ń jẹ́. Ah, má ṣe o. Wá, ẹni tó pa gúnugún kì í tọ́jọ́, ẹni pa kàlàmàgbò pàápàá ò ní tóṣù. Kò ń ṣọjọ́ ọ̀la yìí, kò dẹ̀ ń ṣoṣù tó ń bọ̀ yìí. Ṣùgbọ́n kò pẹ́ títí 20 ọdún àkọlà, gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú ikú Mohbad ẹ̀ ní lọ láì jìyà. Láṣẹ Elédùmarè, lágbára gbogbo abiyamọ ayé, orígun mẹ́rin láyé ní, gbogbo ẹ̀dá tó bá lọ́wọ́ nínú ikú Mohbad, gbogbo ibi tẹ́ ẹ bá rìn sí, àárín ọpọ́n báyìí, olùkànràn lọ́tùn, olùkànràn lósì, àárín ọpọ́n, gbogbo ibi tẹ́ ẹ bá rìn sí ní àgbáńlá ayé, láàárín ayé tẹ́ ẹ bá rìn sí, gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú ikú Mohbad, ẹ máa jìn sí kòtò ayé ni. Láṣẹ Elédùmarè. Bó ṣọmọ ìyá ìlú lọ́wọ́ sí i, á jìn sí kòtò ayé. Bó ṣe gbogbo àwọn ẹni ibi, bó ti wù kẹ́ pọ̀ tó lórí Mohbad ilé ayé yìí, ẹ ní lọ láì jìyà. Ìrìn àjò tẹ́lẹ̀ Mohbad sí láì pọ̀jọ́ láì tó ṣù, ẹ ní fararolé ayé yìí tẹ́ máa fi lọ o. Torí Mohbad ò gbádùn ayé, òun ni ẹ tún jẹ́ kó rọrùn lọ. Mi ò fẹ́ dìlé yín ni, mo ti gbà yín ní gbogbo àkókò. Wọ́n náà lọ sí Ìkẹjà ni wọ́n sọ. Òun ni wọ́n tún dé Ìkẹjà náà tún ti ń sọ ń bì báyìí pé where is Mohbad autopsy? Kí ló dé? Ẹ má bínú ẹ̀yin fámìlì mi, ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, olólùfẹ́ mi, ẹ ní dààmú, ẹ ní jẹ̀kọ̀rọ̀ láyé yín. Ṣé ti gbọ́ ohun tí ń kà yín? Mo fẹ́ fún yín níbi tẹ́ ti máa lọ kà. Mo fẹ́ kẹ́ lọ kà á. Ẹ jẹ́ kán bú yín lórí àwọn ọmọ yín o. Ẹ jẹ́ kán bú yín láláṣe jù pé wàhálà ẹ̀ sì pọ̀ jù, ṣóun nìkan ló bímọ. Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn bá dẹ́rìn pa yín. Èmi láyé mi, awáyé wá bímọ, awáyé wá tọ́mọ, awáyé wá jẹun ọmọ, ìyá ọmọ, ìyá ọlọ́mọ 1 million, awáyé wá jèrè ọmọ, àti gbogbo ẹ̀yin abiyamọ ayé tá a jọ máa jèrè wọn yìí. Ìjókòó mi, mo jókòó mi bí lọ́wọ́ mi bá dé ń jẹ́ kó máa ní, "Mummy, and this is girlfriend mi ẹ̀ tóun máa fẹ́ lọ́mọ ṣe dúpẹ́ ẹlẹ́dàá mi. Ah, mi náà rí fún rí fún inú mi lọ́wọ́ ṣe." Bá send fọ́tò náà, bá send fọ́tò wa eléyìí bẹ́ẹ̀ yé yìí, ìyàwó ní lóòótọ́, ẹ dẹ̀ máa fẹ́ wọn ṣẹ́ lágbára wọn ṣá. Ó ní ẹ kí ni mo rí? À, mi ò mọ̀ o, ìgbọ́n ìtàn ń wò tójú wọn ń joyè olómi ìrorò yìí kò burú ló bá ti láwọn lè fẹ́. Mo dẹ̀ ṣe gbogbo méní méjì, mo ní à, ó dà. Kò pẹ́ kò jìnnà náà bá náwọn gbóyún dé. Lady V, no, you're not late. You see here. You can watch later, my darling sister. Thank you. Náà bá náwọn lóyún. Àwọn ọkọ wọn dẹ̀ wà léèwé. Mo ní, ìjọ́ wo lẹ dé láti Jos? Bá nígbà báyìí náà wọ́n dé. Olúwa ò ṣeun. Kí n bẹ̀rẹ̀ sí ní rẹ̀ ro ọmọ nìyẹn. Ọmọ ni mo wáyé wá bí, kí n dẹ̀ tọ́ wọn torí àti bá jẹ torí alẹ́ ni aṣọ ìbora mi pọ̀ gan. Tí kọ̀ọ̀kan ò dẹ̀ ní yánú ẹ̀ láṣẹ gbogbo àrùn wọn. Bá ní oṣù mélòó wá lóyún? Wọn lóṣù báyìí. Wá ṣeun. Bọ̀ oṣù yẹn sígbà tó lóde yẹn náà gẹ́lẹ́ gan lẹ́dẹ̀ lẹ́ẹ̀kì bọ̀yọ́ ní gbogbo ẹ̀ níbẹ̀ ni. Ẹ lọ ṣe kinní tó máa ń ṣe yẹn. Olóhùn tẹ̀sí ní kó lọ ṣe, àwọn tí lọ ṣe àwọn scan yẹn, wọ́n sọ ìgbà tó máa bímọ. Mo ní ìgbà tó máa bímọ, month yẹn sígbà tó dé yẹn ni ọmọ ti wá tó yẹn. Ètò nìyẹn, ìyá mi akíṣe wọ́n yìí.
Ẹ kalẹ́ mà, ẹ ṣé, mo dúpẹ́, thanks so much ma. Ló bá ní ẹ mọ ìyá láti ẹ má bínú, má bínú, kò burú, èmi náà kúkú ń bọ̀ nílé. Ń bá gbéra, ń bá délé, náà bá gbé kinní náà dì, wọ́n bá wà nílé. Ọmọ ló rẹwà báyìí, ọmọ yìí ó mọ nǹkan tí mo fẹ́, torí mi ò lè fẹ́yàwó tí ò ní lè wọ hot pint o, kájọ máa jókòó ni o. Tí n bá gbé àwọn kí náà ti ń pè mí báyìí, tóun náà ara máa gbé tètè, ara máa síìpù ẹ̀ báyìí pé mọ́mì, kí lẹ̀ ń ṣe? Jọ má bí mi lẹ́jọ́, ọkọ ẹni kò lọ bá rojọ́. Bàbá ló bá ń bi léèrè question, bá bẹ̀rẹ̀, bá ní that question bó lè jẹ́ ká mọ ohun tó ń wọ̀ up. Ló bá ní yẹn oyún yẹn, ok, lọ́ọ̀dọ́ màmá ẹ̀ ń gbà wò la fẹ́ lọ, àbí bó ti dé, gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, ká lọ ṣe necessary things. Ló bá dọ́dọ̀ ìyá ẹ̀ lóyún, ìyá bá ní ó mọ nǹkan oyún tó lóun ní ẹ̀, má wulẹ̀ worry o. Bẹ́ẹ̀ ni ìyá mi, má wulẹ̀ worry, torí ẹnìkan lòun mọ̀ pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó tó tún máa tẹ̀lé, kó tó tún sọ pé òun gbé, òun ò mọ ẹrí, òun ò rí ẹrí yẹn níbẹ̀ ni màá. So má wulẹ̀ worry pẹ̀lú oyún yẹn. N bá ní kí ni ẹ bá bọ̀? Má bá ní mo ní ẹ mọ́tò. Àní obìnrin tí ẹ máa jókòó tì ẹ tó máa bẹ́ẹ̀ kalẹ̀ ni, ọmọ àlè ò lè wọlé mi, torí gbogbo rìsáàṣì ni máa gbá. Bẹ́ẹ̀ ni mo sọ, kò lè ṣẹlẹ̀. Wọ́n tún gbé mi dé. Igun ojú yẹn dàbà yìí bí ò tiẹ̀ pọ́n. Ṣé rí ẹwà tí gbogbo wa máa ń lé nínú obìnrin, òun ló máa ń fìyà jẹ púpọ̀ nú àwọn ọkùnrin. Bẹ́ẹ̀ ni ó dẹ̀ ń fìyà jà wá obìnrin gan, pé ọkùnrin tó wá ń sọ̀mù ni mo gbọ́dọ̀ fẹ́. Ẹni tó wá ń sọ̀mù yẹn ló máa fi rí wàhálà nínú ilé, torí àwọn tó wà ń ta òní jó gbádùn. Ìwọ gan tó wá wà nínú ilé ẹ̀, kò sí sinmi fún ẹ. Kó máa sọ̀mù o mọ kí ló fine, kí ìyá ẹ̀ ṣáà ti like ẹ̀, mi ò fẹ́ kó fine rárá. Ọ̀pọ̀ kan lè yín máa mú kó jẹ́ kínkín, tó bá ti ṣe dẹran mú bísímìláì ní tí ń ta sí nìyẹn. Bọ̀ kí ni fẹ́ fà ọ́ ni pé mo wá ń sọ fún pé ọmọ eléyìí náà yìí, eléyìí èmèrè jàtìjàtì, tó bá jẹ́ mèrè dáadáa ní bí irú tèmi kò bá dà, èmèrè eléyìí. Ẹ báwo lẹ ṣe mọ̀? Má bínú, má bínú, but kò burú, àá gbàdúrà sí i. Mo wá dé Nàìjíríà, la bá jáde. Lọmọ yìí wá ń sọ fún àwọn ọ̀rẹ́, yeah, handsome with wàhálà. Bẹ́ẹ̀ ni, fẹ́ handsome man, wàhálà ayérayé ni. Kó má handsome o, mi ìfẹ́ kó handsome, mi ò fẹ́ handsomeness sọnù tí ní nísinmi tí mo máa sùn lá máa wò pé o ti bá sí ara lọ. Àtúndélé àwọn kátólíìkì fò kí ni ìṣòtá ń wáyé òṣì jábẹ̀lá fẹ́ ló láyé nítorí ká kìbọ̀ ká yọ ìfẹ́ wàhálà o. Mo wá sọ fọmọ mi pé ṣé mọ̀ pé ìyàwó tiẹ̀ tó bá dé, mi ìfẹ́ kó fi nǹkan kan dá padà o. Ọmọ yìí ó ní bàbá jáde. Nígbà tá a máa dé, lọmọ ìbá sọ fún àwọn ọ̀rẹ́ ọkọ ẹ̀, wọ́n ń wo movie, ló wá sọ pé ah, bó ṣe wà yẹn táwọn ti wà tipẹ́tipẹ́, tó bá try wípé bóyá pé òun lọ róbìnrin kan tàbí kó láì pé òun ṣe kinní kan, òun á jẹ́ kó rówó ńlẹ̀ báyìí kó pè lọ́lá ni. What? Èmi wà nínú yàrá, mò ń gbọ́ nǹkan sọ. Ṣe mọ̀ pé àwàyà máa ń ṣèké díẹ̀díẹ̀ pé kí náà ń wí, pé kí ni mò ń gbọ́ táwọn ọ̀rẹ́ ẹ̀ tánà àwọn ọ̀rẹ́. Ó ní rárá, ó ní à, ó ní irú ìtọ́mọbìnrin yẹn ṣe sọ́kọ ọmọ bá òun ṣe, òun á jẹ́ kó rówó ńlẹ̀ báyìí kó máa pè lọ́lá. Mo yá gbọ́, mo yá mú dání. Nígbà tí gbogbo wọn wá lọ tẹ́gbèrègbè, mo ní màá gbọ́ nǹkan tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan. Ó ní mo ní mo gbọ́. Mo ní ta náà ń sọ̀rọ̀ ń pa ẹ̀? Ó ní yẹn. Mo ní wò ó, ẹ ọ̀gá, kò lè work nínú ilé mi, kò lè ṣẹlẹ̀. Bí ṣe burú tó, mo máa ń kẹ́ ẹ bí ọkọ o. Ọkọ gan, mo máa ń kẹ́ wọn bí ìgbà tí wọ́n tán wà lórí kẹ̀kẹ́ ìlìjà ni.
Pé obìnrin kan á ní òun fẹ́ kó nira bọ́mọ mi tí mi ò ní ọkùnrin lára, kò lè work, kò ní ṣẹlẹ̀. Nígbà tí mo ya mo gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ gbà mí lọ́kùnrin lóbìnrin, wọ́n ní lọ jókòó fúnra rẹ̀ ló máa mọ irú èèyàn tó fẹ́. Nígbò dẹ̀ sì rí, mo ní ṣerú eléyìí náà la fẹ́ jókòó sí. Kò pẹ́ náà àwọn ọmọ ògùn dé. Mo ní ògùn kí ni, ṣó ń ṣàárẹ̀ ni? Wọ́n ní ẹ màmá àwọn náà ní kó lóògùn yẹn. Kí ló ṣe tán fi ní kó lóògùn? Àmọ́ ẹ̀ ò kàwé lọ kàwé, wọ́n kàn déédéé fún yàn lóògùn over the counter láì ṣe pé nǹkan kan ṣe. Ẹ fẹ́ mi lóògùn yẹn, bá mi mu. Káyà gbà káyà làṣọ sí ṣáláńgá. Ẹ má sọ mí dolórí burúkú sẹ, kò lè work. Bàbá Mohbad, ìgbà míì àwọn iṣẹ́ kan wà tóbìnrin ò ní ṣe tó jẹ́ ọkùnrin ló máa ṣe. Ṣùgbọ́n gbogbo ìtàn wí campaign after election. Ọ̀rọ̀ ara mi ni mo sọ yẹn. Kí ló mú mi mú jáde? Nítorí àwa ìyá tó kù ká máa kẹ́kọ̀ọ́, a má tijú kọjá ibi tọ́rọ̀ ayé wa ń lọ. Èmi ìfẹ́ kan sọ̀rọ̀ mi, mi ìfẹ́ kíyàwó kan máa lọ fògùn wá mi rí. Kò ní dáa fún ìyàwó tí ò bá fògùn wá mi rí, kájọ fògùn bára wa jà. Tó bá jẹ́ lórí ọmọ mi, a ní mi ìfẹ́ rìn ìhòòhò ọjọ́ alẹ́ sẹ̀. Ẹ̀yin náà ò dẹ̀ ní rìn ìhòòhò ọjọ́ alẹ́ bó ṣe wù kó kéré mọ́. Ẹ ní dẹni àánú láṣẹ Elédùmarè lórí ọ̀rọ̀ wọn mọ́. Ìdí tí mo fi bẹ̀ yín nìyẹn. Case Mohbad ibi tó wá dé dúró yìí, àjọ máa máa béèrè fún justice lójoojúmọ́ ni. Kélédùmarè járí justice. Ṣùgbọ́n ṣó ti wá dá gbogbo ẹ̀yin èèyàn lójú sìn gbogbo àwọn nǹkan tá à ń sọ lọ síwájú pé ìyẹn mo ṣe béèrè pé níbo lọ̀rọ̀ Mohbad fẹ́ dé dúró, nítorí gbogbo ohun tí wọn ò fẹ́ ká mọ̀, bàbá Mohbad padà sọ síta báyìí sìn. Àrà tí Wùnmí gangan fọkọ ẹ̀dá nínú ilé, àrà tó ń dánú ilé nígbà tán tí ẹ̀sìn jọ wà nílé Málì nìyẹn, tó wá fún lóògùn, tó bá nù lóògùn tó nù ń dánù tán, tó ti sùn sílẹ̀, tó ti kú sílẹ̀, ìwà kan lọ máa kì í bọ̀yọ̀ pẹ̀lẹ́ lómi. Tó bá jẹ́ bẹ́ẹ̀, Olúwa kó ṣàforíjì. Ṣadé Fátìsì, thank you, mo dúpẹ́ o. Tó bá jẹ́ bẹ́ẹ̀, àwa ò sí ń bẹ̀. Bàbá Mohbad sọ pé ó wà níbí. Ẹ lọ sórí newspaper yìí, ẹ lọ sórí ẹni tó gba interview yẹn lọ́wọ́ bàbá yẹn, ẹ lọ kà ń bẹ̀. Ẹ má wá kà ń bẹ̀ nìkan, ẹ kà á kẹ mú point tẹ máa lò ń bẹ̀ láti fi save life àwọn ọmọ yín. Kí lorúkọ eléyìí? Anyway, ẹni tó ṣe interview yẹn, ẹ lè lọ wá page ẹ, ẹ lọ sórí Twitter ẹ àbí Facebook ẹ, Ìtùnú Azeez Kareem live something live live. Ibẹ̀ ni mo ti rí láàárọ̀ yìí. Mo rò pé mo máa sọ̀rọ̀ lórí ẹ̀, òun ni mo ṣe ń wá káàkiri níbẹ̀rẹ̀ ṣó yìí. Ẹ má jẹ́ ká wọn ní bó ihun tó máa ṣẹlẹ̀ ni wípé tí ìyàwó ọmọ bá dé, ẹ jẹ́ ká gbà á bí ọmọ wa. Tí ọkọ ọmọ bá dé, ẹ jẹ́ ká gbà á bí ọmọ wa, ká fi ọwọ́ ọ̀fẹ́ mú wọn. Ṣé ẹ mọ̀ pé ẹni tó máa gba nǹkan pupa lọ́wọ́ ọmọdé, nǹkan funfun lọ́wọ́ ọmọdé, pupa ló máa fi tàn án jẹ? Kẹ́ ẹ wá jẹ́ ká máa fàdúrà tí báàrin wọn ṣe ní dàrú, bọ́rọ̀ wọn ṣe ní dojúrú, báwọn èèyàn ṣe ní kọ̀yìn wọn, torí pé ayé burú. Àwọn ẹlòmíín náà tán fẹ́ kí Mohbad àtọmọ yìí wà, wọ́n lè fi oríṣiríṣi láàárín wọn. Mi ò sọ pé ohun tó ṣẹlẹ̀ nìyẹn, ṣùgbọ́n àwọn fúnra wọn, wọ́n ti rí ògiri, wọ́n rí ògiri tó lanu, aláàmú ni wọ́n wá tẹrí bọnú ẹ̀, wọ́n kí gbogbo ara bọnú ẹ̀. Ara rú pa bẹ́ẹ̀, òun ló sì ń jà ńlẹ̀. Ṣùgbọ́n tí ìyá Mohbad kú tó fẹ́ jà fún sìn, òun ni Liam tó gbé dání. Kò kì í dẹ̀ jẹ́ bàbá tọmọ kó má nà á là. Liam ọmọ mojú ìyá ẹ̀, ó máa lágbàtọ́. Ayé àtijọ́ ni. Grandma is calling you, go and get that, go and give water to grandma, quick, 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 quick. Láyé ìsìn, hey, Ìtùnú, bá mi bomi. Oh, grandma, I'll get the water for you. She has to go to lesson. She have... Bó ṣe dà nìyẹn, torí òun ló lọ ọmọ ẹ̀. Gbogbo wa ò ní kúkú òjijì, àní fojú sunkún ọmọ, àní jìyà lórí àwọn ọmọ wa, àwa ní ṣiṣẹ́ lásán Láṣẹ Elédùmarè. Àní ṣe lásán. Justice for Mohbad. Justice for Mohbad. Ọ̀rọ̀ Wùnmí ní ohun tí mo tiẹ̀ tún wá padà rí, ó yìí kú o, ó yìí kú ń bí o, ó yìí kú ń bí tí mo tún yìí máa mú wá fún yín. Màá wá ṣe fọ́tò kínní yìí, màá wá screenshot ẹ̀, màá send ẹ̀ sí sister mi. Ẹni tó ń fúnyàn lóògùn oorun ní gbogbo ìgbà nítorí pé ó fẹ́ krọba lẹ́gbẹ̀ẹ́ èèyàn kéèyàn máa mọ̀. Already ọmọ ìyá kú lórun, ẹni yẹn ti wà lifeless. Torí wọ́n á ṣe gbogbo nǹkan, òun ló mọ content nǹkan tó ń fún un. Ó dùn mí pọ̀, ọmọkùnrin ni Wùnmí náà bí. Ìyẹn tó bá jẹ́ pé lóòótọ́ nìkan tí bàbá Mohbad sọ, torí gbogbo àwọn èèyàn náà ti ń sọ̀bọ̀, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni tí bàbá yìí sọ, Wùnmí, ìwọ náà bímọ ọkùnrin, ó ní fojú sunkún ọmọ. Ṣùgbọ́n nǹkan kan ni mo mọ̀ pé ẹ̀rí ọkàn á máa jẹ́ ẹ. Ẹ̀rí ọkàn á máa jẹ́ ẹ. Ṣẹ̀dẹ̀ rẹ́rìí ọkàn ó lágbára gan. Ẹ̀rí ọkàn ní agbára gan. Bọ̀ bó ti wá ń kó wá rí. Àní làlọ́dé láṣẹ Elédùmarè. Iná ọmọ ò ní jó wa. Àní lójú ẹkún lórí àwọn ọmọ wa. Ìbànújẹ́ ò dẹ̀ ní kàn wá lórí ọmọ. Gbogbo wa ò ní ṣàṣetì. Ah! Àní ṣe lásán. Ọ̀rọ̀ Mohbad ó sad. He was surrounded by enemy. Àwọn ọ̀tá dẹ̀ gbé mi, àwọn ìkòkò. Wọ́n dẹ̀ gbé Mohbad mi. Wọ́n gbé mi tógótógó. Ògo ẹ̀ wá lọ́bì kankan. Ó dúró báyìí pé wọ́n á jà. Ògo Mohbad máa jà. Mohbad gangan ń jà lọ́wọ́, ó dẹ̀ máa jà. Gbogbo ẹ̀yin aṣebi, aṣèbàjẹ́ ni yín, ẹ kú ara fò. Èmi sọ fún aṣe búburú yín pé ẹ kú palẹ̀mọ́. Nítorí òkú tẹ sọmọ́ pẹ̀ Mohbad. Kai, ó máa sọmọ yín in a big way. Mohbad nìkan lẹ mú. Ohun tí Mohbad máa gbà lọ́wọ́ yín pọ̀ gan-an. Ah, gbogbo wa ò ní dòkú. Àní sọmọ nù, àní sẹ̀mí nù. Àgọ́ ara wa ò ní relédè wá láṣẹ Elédùmarè. Ìwọlé wa láṣálẹ́ yìí kò ní jẹ́ òpin ọjọ́ yìí nínú ayé wa. Àní fèní ṣòpin ìrìn àjò lágbára Elédùmarè. À á sùn láyọ̀, á jí láyọ̀. Ìjíǹjí tá a bá máa wá jí, àjírọ́lá, àjíróore, àjírídùnnú. Ìbànújẹ́ ò ní kanlẹ̀kùn lé èmi àti yín. Ẹkún òṣè òun àdánù kò ní kanlẹ̀kùn lé èmi àti yín lágbára Elédùmarè. Ẹrù ìbànújẹ́ tí wọn kì í gbé kálábíamọ mọ́lé, wọn ò ní gbé kémi àti yín mọ́lé. Àní gbókèrè ìbànújẹ́. Inú ayé ò ní jó wa o. Àtòrí ayé ò ní bà wá. Gbòrògbòdò ayé ò ní lù fún wa jó. Wá gbà wá gbà lórúkọ tó ń pajá. Ayé ò ní pè wá pa tọmọtọmọ, tọkọtọkọ, tayataya, tẹbítẹbí. Dúpẹ́ lọ́wọ́ yín. Olúwa á nífẹ̀ẹ́ yín. Ibi tó bá kù sí lọ́rọ̀ mi, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi o, ẹ sọ fún mi o. Mi ò ríra mi o. Mi ò dẹ̀ gbọ́n o. Mo fẹ́ kẹ́ correct mi. Mo fẹ́ kẹ́ kọ́ mi lẹ́kọ̀ọ́. Ẹ bá mi share fídíò yìí. Ẹ jẹ́ kó lọ. Ẹ love kẹ́ like ẹ. Ibi tí mo bá fi ṣe mistake, mo fẹ́ kẹ́ sọ fún mi, because tẹ́ bá kàn ń wò mí, tẹ́ ẹ bá kọ́ mi lẹ́kọ̀ọ́, ẹ ṣe mí lóore. Star yẹn mi ń béèrè lọ́wọ́ yín. Ohun tí mo fẹ́, Adéọlá Adénírègùn, mo dúpẹ́, ẹ ṣeun. Ohun tí mo fẹ́ ni wípé ẹ kọ́ mi lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ kúnlé ayé, ẹ̀kọ́ lèmi fẹ́ kọ́. Ìmọ̀ ni mò ń bẹ lọ́hùn. Tẹ́ bá fún mi lóúnjẹ, tẹ́ ẹ̀ fi bí mo ṣe máa jẹun yẹn, bí mo ṣe máa se oúnjẹ, bí mo ṣe máa rí oúnjẹ yẹn mú dání, mo máa tí n bá jẹ èyí tẹ́ ẹ fún mi tán, ó parí nìyẹn. Tẹ́ bá ra star fún mi, tẹ́ bá fún mi ní gbogbo ẹ̀, tẹ́ ẹ bá kọ́ mi, tẹ́ ẹ bá tọ́ka síbi tí mo fi ṣàṣìṣe, ẹ tọ́ mi re. Ẹ tọ́ mi re kẹ́ ẹ lè jèrè mi, kémi náà lè jèrè yín, ká lè jọ jèrè ara wa. Ayé wa kò ní yẹlẹ̀ láṣẹ Elédùmarè. Mo kí yín, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́, Olúwa nífẹ̀ẹ́ yín.
Á ẹ̀ ní yọ sọnù bí ọwọ́, ayé ò ní yọ ọmọ dànù mọ́ yín lọ́wọ́. Aṣọ ọ̀dùnnú, aṣọ ẹ̀yẹ, aṣọ ayọ̀, aṣọ ògùn àdùnnú nínú ayé yín, iná ò ní jó. Tèmi náà, iná ò ní jó láṣẹ gbogbo arúnmọlẹ̀, lágbára Elédùmarè, lágbára kọ́dá, lágbára ṣẹ̀dá, lágbára àwọn àgbààgbà tó ṣílẹ̀kùn ọjọ́ òní, iná ọmọ ò ní jó wa. Ayẹ̀ wa kalẹ̀, àásùn láyọ̀, àjí láyọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun. Thank you so much. God bless all of you. Mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore o. Ẹ ṣeun. Ẹ bá mi share ẹ. Subscribe to YSK Lagis TV. I love all of you. Love you. Thank you, thank you, thank you, Mom. Thank you. God bless you.